Ọ̀rọ̀ tí lágbájá àti lágbájá fẹ́fẹ́ fi ṣe pápẹ́ sí mi. Kí ìjọba tún kí ìjọba ṣe kí ni kó dá mi láre. Lẹ́yìn ẹjọ́ yẹn kó má lórí kó má nídìí.
Ṣé ẹ máa tún bẹ̀rẹ̀ sà? Òun rí tọ́bẹ̀ lọ́wọ́.
Wọ́n béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ìgbín.
Wọ́n béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ìgbín.
Bẹ́ẹ̀ni, ìgbín ò lẹ́jẹ̀ àtẹnudọ́ bá fẹ́ kó bá. Lẹ́wọ̀n rẹ̀ béèrè awẹ́ lọ́wọ́ orógbó.
Wọ́n béèrè awẹ́ lọ́wọ́ orógbó.
Ẹ aṣòfò ní tẹ́yẹ bá yàgbẹ́ sórí ilé èèyàn. Wọ́n fọlọ́pàá mú aṣòfò.
Aṣòfò.
Ẹyẹ agbé.
Àṣùfò nítẹ̀yẹ agbé.
Aṣòfò ní tẹ́yẹ àlòkù.
Àṣùfò nítẹ̀yẹ àlùkò.
Ọ̀rọ̀ tí ìdí bá bá ṣòkòtò sọ kò kí ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ tí ìgbín bá bá ṣòkòtò sọ kò kí ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ìgbín kọ́.
Ọ̀rọ̀ tí ìdí tẹ́yẹ bá yàtọ̀ sínú jíǹsì wọn mú yàn wọ́n lù yàn.
Ìdí.
Tẹ́yẹ bá yàtọ̀ sínú aṣọ ẹ̀ wọ́n lù yàn.
Ok, ọ̀rọ̀ tí ìdí bá bá ṣòkòtò sọ wọn kì í béèrè lọ́wọ́ ẹ̀.
Wọn kò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ìdí lágbègbè ọlọ́run kéèké tó wà wájú lórí.
Ok, ní
Ọjọ́ báyìí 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 ni kó parí kọ́dà. Kí adájọ́ kó dá mi láre.
Lágbájá dá mi láre. Èmi lágbájá ọmọ lágbájá. Èmi lágbájá.
Bẹ́ẹ̀ni, orúkọ mọ́mì ẹ̀.
Ok sir, ok sir.
Ẹ̀kọ́ dá mi láre.
Wọ́n dá mi láre.
Ẹjọ́ mọ́.
Kí má rògbòn ọjọ́ mọ́.
Ó parí sà, wàá wá tì í. Má tì í mọ́, má gbé dání tì í gbé sórí tébù kò tì í.
Ok sir.
Má tì í mọ́ àyẹ̀wò á tì wá tì í pa.
All right.
Wàá tọ́jú ẹ̀ síbi kan.
Ok sir. Ok.
Lẹ́yìn ìgbà tí ìjọba tó wù ẹ́, wàá tún sọ padà sí i. Wàá tún sábà fi átàrí àwọn obìnrin máa jẹ.
Ok.
Ká tó rí tú àfihàn kan máa dànù.
Ok, ẹ ṣé gan sir.
Ṣé ìgbà tó bá ti bọ̀ ẹ̀ tí wọ́n máa jí ni àbí wọ́n máa fi síbẹ̀ ní títì?
Á ti palẹ̀ ẹ̀kọ́ yìí náà, gbogbo ọ̀rọ̀ tí lágbájá bá mi fà, mo ti ti palẹ̀ ní in my favour. Mo ti ti palẹ̀ ní in my favour.
Ó gbọ́dọ̀ tó lágbájá bá mi fà, mo ti ti palẹ̀ ní my favour.
In my favour, ọmọ lágbájá àti lágbájá ni kó jàre.
Ok sir, ìyẹn ọmọ lágbájá àti lágbájá ni kó jàre.
Ẹ ìwọ orúkọ àti orúkọ mọ́mì ẹ̀ ó ti parí o.
Oh, ok sir, ok sir.
Ẹ kéèsì tó bá dẹ̀ tó mú ìní ẹ̀ tó bá tó fẹ́ lọ máa kọ́ lọ́wọ́ èèyàn lọ́jọ́ iwájú ìbá tó kọ́ ẹ̀ wọ́n ti kúrò lòdì.
Oh, ok sir, ok sir.
Ẹ dákun, ṣe rí prophet wòlíì Tibẹ̀tán, prophet Olúwo Tibẹ̀tán, prophet Olúwo Tibẹ̀tán, ọ̀rọ̀ ẹlẹ́gbọ́n yẹn, bá a ṣe máa máa repeat ọ̀rọ̀ yẹn nìyẹn. Prophet ẹnu prophet lẹ ti ń gbọ́ ọ̀fọ̀ yẹn o. Èyí tó wá ṣe tí mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí ni pé ó ní lẹ́yìn tí wọ́n bá ti dájọ́ nu di ẹnu tán, tó bá fẹ́ lò láti gbowó lọ́wọ́ èèyàn, kó pe òun, òun ó kọ́ ní ọ̀fọ̀ tí yóò pè sí sẹ́yìn pé ọ̀fọ̀ pé kí wọ́n tú ẹjọ́ ká ó yàtọ̀ sí ọ̀fọ̀ pé kọ́mọ́ lè jà mí níyẹn, gbogbo tí bá béèrè lọ́wọ́ ẹ̀ kó fún mi. Ṣé yẹn ti dá yín lójú bẹ́yẹn? Ẹ̀hẹ́n. So ó tó wá sọ fún pé tó bá ti lò bẹ́yẹn tán, tẹ́jọ́ yẹn bá ti tán, tó bá dijọ́ mi tó bá fẹ́ fi gbowó lọ́wọ́ èèyàn, màá kọ́ ẹ bí wọ́n ṣe ń pe ọ̀fọ̀ rẹ̀. For God's sake, for God's sake, àwọn èèyàn kan bóyá tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí Tibẹ̀tán tàbí tí wọ́n rí tọ́rọ́ kọ́bọ̀ gbà lọ́wọ́ Tibẹ̀tán, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ yìí kì í wọ̀ wọ́n létí, kì í ṣètorí tèmi, kí Tibẹ̀tán má ba ilé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ni, kí Tibẹ̀tán kó má ba ilé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Òun la ṣe ń sọ eléyìí so that ó máa jẹ́ prevention fún àwọn ẹlòmíì tí wọn ò fi ní wọnú ọ̀fìn ayé Tibẹ̀tán. Ṣe rí, ó ṣe fídíò kan, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù, ẹ dákun, ẹ listen kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí Tibẹ̀tán sọ nínú fídíò kan tó ń bìlí pé òun ṣe ránṣẹ́ sí mi nìyẹn o.
Wọ́n kúrò múlẹ̀, wọ́n ní kẹ́ máa bọ̀.
Wọ́n ní ẹ máa bọ̀.
Wọ́n ọ̀sìn wọ́n tó fi dájọ́ sí nílẹ̀ hàn nílẹ̀ yìí rí. Ẹ̀dẹ̀ ń dáwọ́ sílẹ̀. Ajáde àkùnrin ni. Ṣé báwọn náà ló fi lè kéèkì ni? Àwọn olórí ẹ̀sìn tó lọ sí Amẹ́ríkà yìí, wọ́n ti lọ́n gbèsè bẹ́ẹ̀, wọ́n ti gba ilé ìjọba gbà lọ́wọ́ yẹn ti dáwó. Ẹgbẹ́ tí ìlú bá ti dà wọ́n wá àwúyẹ̀.
Ọ̀rọ̀ ilẹ̀ tó ń sọ lórí YouTube káàkiri. Kò sílẹ̀ tó kàn ní bẹ̀rẹ̀ ọ̀lẹ́ tọ́lọ́pàá wá síbi kíkọ́ wọn máa ti parẹ́.
Ṣẹgbọ́n?
Ẹjẹ́ tó wọn tó wò fọ́ gbọ́ ní ẹ̀rọ
Ṣẹgbọ́n?
lọ́wọ́ ẹ̀rọ. Nǹkan tó bá wọn wà tó ìgbà commission lọ́wọ́ ní tó tọ̀lẹ̀ lọ́wọ́ ní tó wọlé èwo ló fi ẹni tó bá èwo ló kàn nílẹ̀ ṣọ́kọ̀ ìgbà ọba ẹnikẹ́ni tó rojú tó fi ọ̀rọ̀ ibi kàn mí lórí ẹ̀ kò ní jèrè ọmọ bó jáde kò ní padà nítorí pé Olúwa ló ní ká máa ṣe rere.
Ẹ má bínú, mo rò pé ẹ tún gbọ́ ìyẹn, ẹ tún gbọ́ èyí tó sọ yẹn. Ó ní àwọn báwọn ṣe wà yẹn, dèrè làwọn n tó ń sọ ni pé bí ìtumọ̀ ẹ̀ ni pé rere làwọn ń ṣe. Ó rán ẹ̀yin tó ti gbowó, tí wọ́n ti gbowó, tí wọ́n ti gbowó, táwọn ti bẹ̀tán tí àtàrà àwọn tí wọ́n ti gbowó òru yẹn lẹ́yìn wọ̀ lẹ́yìn tí wọ́n ti sọ yín dẹ̀dùn arinlẹ̀. Ẹ̀yin ló ń bá rú. Ẹ má rò pé bóyá ẹlòmíì ló rí fàṣẹ o. Ẹ̀yin ará diaspora tí Tìbẹ̀tán ti sọ di ẹ̀dùn arinlẹ̀ ló ń sọ yẹn. Ó wá sọ statement kan sẹ́yìn pé ẹjọ́ ìjẹta rẹ̀ ní ká má máa dá. Ó ní àwọn kan tó bá fi ẹnu kinní kan sọ̀rọ̀ òun, wọn ò ní jèrè ọmọ. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa ti ń jèrè ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní bí ẹ bá lọ àjò, wọn ò ní dé. Ó ní bí ẹ bá rájò, wọn ò ní dé. Ẹ̀yin èèyàn, ìfura lóògùn àgbà. Mo fẹ́ kẹ́ ẹ fura lórí àwọn ọ̀rọ̀ tó sọ. Ẹ rí i pé ó sọ bí ẹni pé òun nìkan lòun ń ṣe dáadáa. Ó ń rìfà sí ẹ̀yin ará diaspora pé àwọn pásítọ̀ kan tẹ̀ ń kówó fún. Ṣé tọ́lọ́run bá ti dé sí èèyàn, èèyàn máa ẹni tí bá ti ń ṣàìdá yóò máa contradict ara ẹ̀ ni. Ẹ dákun, pásítọ̀ wo la lè sọ pé gbowó tó ṣe àìdá sí diaspora ju Tìbẹ̀tán lọ? Àkọ́ńbalẹ̀ ara rẹ̀ jẹ́ so kò mọ̀ pé ara àwọn lòún sọ̀rọ̀ ọba. Ẹ̀yin ló ń rìfáà sí, ẹ̀yin tí Tìbẹ̀tán ti sọ dẹdun arinlẹ̀ ní diaspora, ẹ̀yin ní Tìbẹ̀tán rìfáà sí. So bó ṣe ń sọ yẹn, ń sọ bí ẹni pé another pastor ló ń gbowó lọ́wọ́ yín lọ́sọ yín dẹdun arinlẹ̀. Nǹkan tó mean nìyẹn náà. Ó wá sọ̀rọ̀ kan, ó ní ẹni tó bá ń sọ̀rọ̀ òun láì dáa kò ní jèrè ọmọ. Ẹni tó bá ń sọ̀rọ̀ rẹ láì dáa, tó jẹ́ pé ò dẹ̀ ṣe àìdáa, ìpè ẹ lè mú. Ọlọ́run ti jẹ́ káwa ọmọ jèrè ọmọ, kì í ṣe ní, kì í ṣe ìsìn, kì í ṣe nọta. Ìwọ ló ní àwọn ọmọ tó dàgbà dàgbà dàgbà, ó padà jèrè wọn. Ṣe bí àkọ́bí rẹ ló ń tì sí Tìmílẹ́yìn lọ́rùn dáadáa kó fẹ́ yẹn? Àbọ̀ ọmọ bíi àkọ́bí ebọ́kùnrin tó bá fẹ́ fẹ́ yàwó ní wáyàwó lọ síbi tó ń gbé. Ọmọ bí tó ti ti ọmọ rẹ pé kó wá bá Tìmílẹ́yìn l'Àbújá. Sórí gbogbo bí àrùn tó bá mú lọ́kọ láyà yóò ràn ọmọ. Bí bó ṣe wù mí kí Ọlọ́run Lédùmarè ó bá mi yọ́nú sí àwọn ọmọ ẹ, kí wọ́n jẹ́ wọn, kọ́lọ́run jẹ́ wọn lálùbáríkà tó ń bí, torí pé àwọn ọmọ yẹn kọ́ ni wọ́n ń ṣẹ̀. Ṣùgbọ́n ibi tí ó ti máa reflect lára àwọn ọmọ yẹn ni pé owó aburú tó ń gbà yẹn náà ló fi ń tọ́ wọn. Tó bá jẹ́ pé òun tọ́ wọn o, tó bá jẹ́ pé lóòótọ́ òun tọ́ wọn gẹ́gẹ́ bí bàbá, owó aburú tó ń gbà yẹn, ibi tó bá ná sí, ó máa reflect ń bẹ̀. Jẹ́ káwọn ọmọ yìí ó soríire. Àwọn ọmọ tó bí jáde láti inú ẹyẹn, àìtí ìsoríire wọn, àìtí ìlàkùnláka wọn, ìwọ iṣẹ́ ọwọ́ rẹ ló ń fà á, iṣẹ́ ọwọ́ rẹ ló ń ba ìtọ́sọ́nà àwọn ọmọ yẹn jẹ́. So èyí tó wá sọ, àwa ti ń jèrè ọmọ, Ọlọ́run dẹ̀ jẹ́ a máa jèrè ọmọ lọ ní àfi níjọ́ a bá bẹ̀rẹ̀ sí ní ṣaburú, ìpè tó ń sẹ́yìn lè mú wa. Ó tún wá ní tó bá lọ rìn àjò kò ní í dé. Gbogbo yín ti mọ̀ pé mi ló ń bá wí. Èmi ti lọ rìn àjò, mo ti dé, Ọlọ́run ti mú ẹ o. Gbogbo ohun tó ń ṣe ń gbà mọ́ àárín àjò, gbogbo ẹ̀ mọ̀ rí. Ṣùgbọ́n Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ò tí ì dọ́dọ̀ babaláwo tó mọṣẹ́ dáadáa tàbí tí ó fún ọ lórí jìnnà. Gbogbo ilé ìtàn ṣe é sí ẹ, gbogbo tó ń ṣe pátápátá, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ rí lójú oorun lásán, láì jẹ́ pé láìsọ oògùn, láìṣẹ̀ kan. Ìdí tí mo fi ń rí ni wípé Ọlọ́run mọ̀ pé dáadáa lèmi ń ṣe. Majority àwọn tó ń wò wá mọ̀ pé dáadáa lèmi ń ṣe. Wọ́n mọ̀ pa burú ni wọ́n ń ṣe.
So o ò lè ṣépè kó jẹ́ ẹ̀, o ò lè o gbogbo ìpè tó ń ṣẹ́ kọ́mọ́dé kọ́mọ́ kọ́ lásídẹ́ǹtì kó ṣe nǹkan kan. Èmi ti dé ibi tọ́lọ́run ti fìyà jẹ torí ẹ ti burú nìyẹn. Èmi ti dé o, èmi ti dé, èmi ti dé Nàìjíríà. Tí èbá ṣe wípé nítorí pé mo fẹ́ kí àwọn èèyàn tí wọ́n ṣe mí lóore, fídíò ẹ̀ yìí ni n bá kọ́kọ́ ṣe nígbà tí mo dé. Ṣùgbọ́n tí ẹni tí a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Ìyẹn ni ó ṣe rí pé mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ṣe mí lóore fún ní Amẹ́ríkà tí mo lọ yẹn. Ìyẹn ni mo ṣe kọ́kọ́ ṣe yẹn. Otherwise, tí èyí ni ò bá síwájú. Ṣé rí tibẹ̀ tán ṣe ó ṣe fídíò kan tó fi sọ̀rọ̀ ń pa mi. Ẹ dákun, ẹ jẹ́ a gbọ́ fídíò kan tí mò ń sọ fún yín wípé ó ṣe tó fi sọ̀rọ̀ ń pa mi. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́.
Dá kílọ̀bù lẹ̀, wọ́n ní kẹ́ máa bọ̀. Wọn ò sì wé tó fi dá ṣọ́ọ̀ṣì ńlẹ̀ hàn ní ẹ̀rí rí. Ẹ̀dẹ̀ ń dáwọ́ síbẹ̀. Ajáde àpò ní. Ṣé báwọn náà ló ti relocate yìí? Àwọn olóyè ti lọ sí Amẹ́ríkà yìí, wọ́n ti lọ sí ìlú wọn bí wọ́n ti gba ilé tó fẹ́ gbà lọ́wọ́ yẹn ti dáwó.
Ẹnìkan ní bá wí.
Ọjọ́ tí ìlú bá ti dá wọn wá àrí. Ọ̀rọ̀ ilẹ̀ tó ń sọ lórí YouTube káàkiri.
Ọ̀rọ̀ ilẹ̀.
Kò sílẹ̀ tó kàn mí ń bẹ̀ báwo lẹ́gbọ́n náà wá síbi títa yẹn máa fi parẹ́.
Ó ní wọn lè bọ́lọ́.
Ẹgbẹ́ náà tó wò fọ́ gbọ́ ní ò wà involved. Ṣé mo wà involved? Nǹkan tó bá wà wà yóò gba commission lọ́wọ́ ẹni tó talẹ̀, lọ́wọ́ ẹni tó ralẹ̀, èwo lọ́kàn ẹni tó bá èwo lọ́kàn mi bẹ̀. Jọ́kọ̀ mi dá bàbá rẹ̀ ẹnikẹ́ni tó rojú tó fi ọ̀rọ̀ ibi kàn mí lórí ẹ̀ kò ní jèrè ọmọ. Bó jáde kò ní padà nítorí pé Olúwa ló ní ká máa ṣe rere. Ó di ọjọ́ kan tí mo lọ sí ìlú òyìnbó, fídíò kan wà lórí íńtánẹ́ẹ̀tì ní ìsìnkú Akínọlá fóònù ó fóònù sí orí ẹ̀rọ kí lorúkọ bọ́ọ̀lù tó máa ń tó lóun tó sí.
Èmi ni bọ́ìsì yẹn o.
Wọ́n pe ẹnì ní Akínọlá ó fóònù láti California.
Èmi ni bọ́ọ̀ yẹn.
Mo dé California, ó ń sọ wípé gbogbo ìlú ìtìtì pé wòlíì wá.
Pé wòlíì dé.
Ó ní kí ìyàwó má lọ sọ́dọ̀ wòlíì kankan o. Tó bá wá bẹ̀rẹ̀ jẹun jẹun ló wá ṣe. Ìyàwó rẹ̀ wá gbẹ̀yìn wá, mo ṣìnà fún.
Ìyàwó ẹ̀gbẹ́yìn wá.
Ọkọ̀ ẹ̀ sọ báwo sọ báwo sọ báwo, obìnrin náà ṣọ̀. Ṣùgbọ́n ó lòun lọ sí Nàìjíríà o, ibẹ̀ ló máa fi ní títóbi Ọlọ́run. Kò ní padà ní ìlú ìfọdún kan mọ́.
Ṣé ẹ gbọ́?
Àwọn ẹgbẹ́ àwọn onígbé kàbọ̀ bí bísàn yẹn wà ókè mọ́ ní madam, nǹkan tó lù wá ti lọ mí nìyẹn.
Ṣé ẹ gbọ́?
Ó dẹ̀ tẹ̀ ó tẹ̀kọ̀ létí, ó wá sí Iléṣà. Nígbà tó fẹ́ máa padà lọ, wọ́n ní nọ́mbà green card rẹ̀ gùn ju normal green card. Wọn ò gbé. Lẹ́yìn oṣù 6 ní Nàìjíríà, ó wá ọ̀yàwó oníkọ́mùtì dúkúrò, ó wá sẹ́nu géètì yìí. Wọ́n bẹ̀ mí, mo gbà wọlé. A ṣe gbogbo iṣẹ́ ta ní ṣe. Ìgbà yẹn ló gbọ́ pé mo ralẹ̀ fáwọn èèyàn ní ìdìbò.
Ó ralẹ̀ fáwọn èèyàn.
Fẹ́ràn nìkan. Àwa làwọn kéré kà fún. Nígbà tó wá yá, bí a ṣe ṣe ìpèsè tán, àkáàdì tí wọ́n ti wá wá bọ̀ rí, bí a ṣe parí ìpèsè ní Sunday tí wọ́n gbàdúrà fún oúnjẹ lọ́wọ́ ní Monday, wèrè ó dẹ̀ mú green card yẹn lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ ní California.
Wèrè. Ní California.
Green card yẹn ò lẹ́gbẹ̀rẹ̀, kò ládìrẹ́sì wọ́n mọ́lé yìí. Nígbà tádùúrà ẹ̀ gbà, káàdì yẹn náà fi ránṣẹ́ sí tó fi wọ mọ́tò gbọ́. Ìyanu tó ṣẹlẹ̀ nínú yẹn o.
Ẹ rákùn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀.
Ó jáde lórí íńtánẹ́ẹ̀tì yìí pé Ọlọ́run ò lo mákọ̀tì o, mi ò defend ẹ o, mi ò defend ẹ o, mo fi ilẹ̀ fún o. Tó lẹ́yìn tí yẹn tó kúrò tó wọ bí wá tí ó parí ẹ̀, ọwọ́ mi máa rí òfurufú nẹ́nẹ́, ọwọ́ mi máa rí òfurufú nẹ́nẹ́. Ẹ̀hẹ́. Ní oṣù bí o, àwọn tó ń bá wọn gbé jáde fẹ́ gba commission mi. Wọn advertise lọ́fẹ̀ẹ́, commission lọ́fẹ̀ẹ́. Èyí commission tó ní avoid làwọn retí yìí o. Then at the end of the day, òun ló.
Ẹ dákun, ẹ má bínú, ẹ̀yin èèyàn.
Mo rò pé kọ́kọ́ ti listen sí nǹkan díẹ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ bí mẹ́ta ló ti sọ papọ̀ yẹn. The last one tó sọ ni pé àwa táwa ń jà fún ọ̀rọ̀ Tìmílẹ́yìn, commission là ń wá. Wàláì, ọmọ mi bíi mẹ́ta àbí mẹ́rin lójú ọmọ yẹn lọ, lójú Tìmílẹ́yìn lọ lọ́jọ́ orí, lọ́mọ tó bí inú mi. So àti jẹ àti mú mi, Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó nira bíi ti Marcus yìí, débi pé màá máa expect commission ₦1 lọ́wọ́ ọmọ yẹn. Ṣé wá rí ṣe kó sọ̀rọ̀ ẹnìkan sìn wípé ẹni yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mo sọ last tí ò sọ nǹkan kan lórí ẹ̀ o, kò sọ nǹkan kan lórí ọ̀rọ̀ àgádágodo o, pé lóòótọ́ ni o, irọ́ náà pamọ́ o. Mi ìfẹ́ máa tú yẹn lọ torí kí fídíò ẹ̀ mọ́ gùn. Kò sọ nǹkan kan lórí so many things o. Impersonality ẹni yẹn ló fẹ́ tarnish, ló fi ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn nípa ẹ̀. Ṣe rí ẹni tó sọ wípé òun sọ fún ìyàwó ẹ̀ wípé òun sọ́nà fún ìyàwó ẹ̀ lẹ́yìn ẹ̀ nígbà tí ìyàwó ti sọ pé òun ò fẹ́ kí ọkọ òun bá ẹni yẹn sọ̀rọ̀, ó wá ìyàwó wá bá ẹ lẹ́yìn. Ibi tẹ́ ti kọ́kọ́ mọ̀ pé olórí burúkú wòlíì nìyẹn. O gbọ́ pọ́kọ ẹ sọ pé òun ò fẹ́ kó wá sọ́dọ̀ ẹ̀, ìyàwó wá wá lẹ́yìn, olórí burúkú ẹ̀ dẹ̀ gbà, ó dẹ̀ tún sọ́nà fún nígbà tó jẹ́ pé ọ̀tọ̀ ní tó wà ní máìdí tiẹ̀ tẹ́lẹ̀, ọkọ ló dẹ̀ mọ̀, kì í ṣe ìyàwó. Tó fẹ́ tó lé wọn ṣe ni àbọ̀ fẹ́ balé wọn jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè ti balé wọn jẹ́ bẹ́yẹn. Now, ó wá ní ìyàwó wá sọ́dọ̀ ẹ̀. In fact, inú mi dùn pé yìí náà ti gbọ́. Ẹ má jẹ́ kí n bá repeat nǹkan tó sọ yẹn, ṣùgbọ́n ìgbà tí mo pe ẹni yẹn láti confirm ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ. Mo fẹ́ kẹ́ ẹ listen ẹni tó sọ story rẹ̀ yẹn, tó ní wèrè mú passport lọ bá ń bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́.
Wo, èmi rò pé mo rò pé ti sùn ní.
Ah, mi ò sùn. Ẹni yẹn ni ńgbà mo pè é.
Mo ṣe pè tí mo rí pé time lọ́dọ̀ yín pé time máa ti lọ bí after 11.
Wàláì, mi ò tí ì sùn.
Àbí to 11 or so.
Mi ò sùn. Mo wà
Ẹ̀yin tẹ̀sẹ̀ dájú ló yẹ kẹ́ máa sùn.
Ẹ mo gbọ́ ọ̀sán yẹn, mo ń sùn náà ni.
Oh, good.
Ẹ mo fẹ́ ṣe mo fẹ́ ṣe fídíò kan. Then mo wá àwọn nǹkan kan wà tí mo fẹ́ sọ lórí ẹ̀. Mo fẹ́ ṣe fídíò yẹn nípa tilẹ̀ kan ni. Mo fẹ́ clear ọ̀rọ̀ kan. Kò pọn dandan kí n lo voice yín lórí ẹ̀, bọ́ tí n bá tiẹ̀ máa sọ fún ara mi, màá mọ̀ pé authentic ni nǹkan tí mo sọ. That is the reason tí mo fi fẹ́ kí n get in touch pẹ̀lú yín. Ó sọ àwọn ọ̀rọ̀ méjì kan.
Ok, àpè wàá kàn fẹ́ ṣe kí n ṣe mo fẹ́ ṣàmì ṣe nọ́mbà mi o. Brother mi ló pè mí, ló sọ pé pé ṣé kò fún yín nọ́mbà mi? Mo ní à, ó ní ẹni nọ́mbà mi náà, mo ní ẹ.
Mo ní, but the other one yẹn ni mo ní, mo ti pè lórí òun náà. Tẹ́ gbọ́?
Ìkan náà mò ń lò ó.
Ẹni tí mo tàjọ ń sọ̀rọ̀ dáadáa.
Ajẹ́ the other one tí mò ń fi orúkọ yín sọ̀rọ̀ yẹn.
Bóyá orí fóònù mi bẹ́ẹ̀ ni. Sọ́gbà tó wá sọ fún mi, àbúrò mi, èmi pẹ̀lú ẹ̀ lájọ ra ilẹ̀ ní tí ẹ máa pọ̀ sí fún àdébí ilẹ̀ yẹn. Àwa ti kó àwọn èèyàn wá. Tó gbogbo wọn ò lè develop nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, wọn ò lè develop ilẹ̀ wọn. Ẹ̀ tó ń jẹ gàba lórí ilẹ̀ yẹn fẹ́ ní bòjú ò lè débi ilẹ̀ yẹn kí nígbà dá tí mo fi talẹ̀ ni mo ti tà tán tí wọ́n bá mi tà á ní kí náà pé last year mo ta ti three other plus síbẹ̀ tí ọ̀rẹ́ mi bá mi ta. Oríṣiríṣi kan náà ni wọ́n rí mọ́lẹ̀, wọ́n ṣe lóríṣiríṣi.
Ẹ gbọ́.
Ṣe rí ńgbà yẹn, bíríkìlà, iron bed àti ṣàdá olóko, gbogbo wọn wá, mi ò mọ̀ wọ́n rí.
Ṣé ń gbọ́?
Olóko wọn wá.
Ṣé ń gbọ́?
Kápẹ́ńtà o, bíríkìlà o, òun ló kó wọn wá. Tó mi ìdẹ́ fi owó mi ò kówó mi fún ìkan sí bàtà máa ṣe tó ṣe foundation tó máa ní a máa gbélé líńtẹ̀ tí bíríkìlà ẹ̀ ṣọ̀ṣẹ̀ náà ló lọ àwọn gbogbo àwọn èèyàn ọ̀rá ọ̀rọ̀ àwọn náà nípa ọtí àjẹ tó wà ní ṣọ̀ṣẹ̀ rẹ̀ rí ọ̀gídì ṣọ̀ṣẹ̀. So ló wá ní bọ̀bọ́ yẹn wá sọ pé ó máa gba, ẹ má bínú, ó máa gba 960,000 lọ́wọ́ mi láti gbé ilé dé lintel, wọ́n ti ṣe foundation.
950. Owó
Ìdí má lọ́wọ́ gbàgbé mo ti sọ pé
Owó iṣẹ́ bricklayer lásán nìyẹn o, òun ló ra gbogbo nǹkan o.
Ó ní kí má lọ, kí má lọ, kí má lọ, pé fún price tó ti fún yẹn.
Ṣé gbọ́?
Yẹ tó ti tọ́jú ìdúgbò àtàkùn lọ London.
Bricklayer rẹ lẹ́yìn.
Mi ò lójú ọ̀sẹ̀ 3 lọ, mo dẹ̀ fẹ́ kẹ́ kíní ní tẹ̀ owó wà lọ́wọ́ mi. Ẹ ṣe ẹbí onídìí mọ́ bricklayer, iṣẹ́ ẹ̀yọ kan kì í ṣe méjì jẹ́ ẹ̀dá kó ní ká kó àyèlò rẹ̀ mọ́ lójúmọ́ 100 sí 120 ọ̀ṣọ́ náà sọ fún mi kó kìíní ti tẹ àwọn nígbà kó wọn sì asanwó ẹ̀. Mo fẹ́ kẹ́ ṣe kìíní dé ní tẹ̀ nígbà tí bá dẹ̀ máa padà wá, àwa ṣe dẹ́kẹ̀. Ìdí ẹjẹ́ mọ̀ pé nígbà tí mo pe kìíní yẹn mọ́ra, mo wá pe Dr. J yìí tó wà ní Texas yìí tó fún yín nọ́mbà mi. So ẹ̀gbọ́n ẹ̀ ó wà ní, so àti mọ́mọ́ ẹ̀ máa mú pé kọ́ máa bá wa sí ilẹ̀ yẹn. So mo dẹ̀ fún ọ lówó lóṣooṣù. So mo á pe ẹ̀gbọ́n yẹn mọ́ra pé ẹ̀jẹ̀ bá mi bá píkà yìí sọ̀rọ̀ ká gbọ́ ọ̀rọ̀ ṣoṣoṣo. Ó ṣe àwọn pè tó sọ nǹkan tí yẹn máa sọ wípé tó bá dé láti kíní ó ló máa gbà fún un. Ó ní so ó ní gẹmọ ní èèlò ní kíní àṣà estimate gbogbo owó tó máa ná dé latest, owó yẹn wọ 400,000. Mo dẹ̀ fún 500,000 pé torí pé ó ṣòótọ́. Àti ìgbà yẹn mi àti kíní àjọ wòra ni kò béèrè pé kíní yẹn lọ́dún pé wáì tí mo fún bíríkìlà lóye báyìí, wáì tí mo túṣẹ̀.
Ẹ dákun, ẹ má bínú, ẹ rí i pé mo ra ṣe ó lè mọ yẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Òun ló gba gbogbo àwọn workers, bíríkìlà nkankan. Now ẹni yẹn wá charge ẹ̀ ní 950,000. Owó tẹ́ni yẹn charge rẹ̀ yẹn, owó tàwọn bíríkìlà ni. Òun ló ra sìmẹ́ntì, ló ra gbogbo tí wọ́n lò. Ọ̀wọ́ owó táwọn máa ń gbà lówó iṣẹ́ wọn léèdè ló charge ẹ̀ ní 950,000. Ó wá sọ fún Tibẹ̀tán wá ní òun pé àìjọ ìdákun, ẹ bá mi bá kíní ẹ̀ sọ̀rọ̀ kan dín owó yẹn fún ọ. Wá sọ fún pé má dé, má dé, má dé, má dé, iye tó sọ yẹn náà ni kó o san. Now jọ́ kejì Tibẹ̀tán wá travel, ó lọ sí London. Ìgbà tí Tibẹ̀tán travel, òun wá pé bricklayer yẹn, ó wá sọ fún un pé ok, ẹ wo, torí pé mi ò ní pẹ́, mo fẹ́ kẹ́ ẹ tètè bá mi dáwọ́ bò ní, ẹ bá mi wá àwọn bricklayer ẹgbẹ́ yín bíi mẹ́fà tẹ́ ẹ máa lè dọwọ́ bò so that ẹ ti parí ẹ̀kọ́ tó tó àsìkò tí mo fẹ́ padà. So later àdẹ̀ wá kàn ó. Nígbà tó wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, ló wá sọ fún un pé àánú àfi tó ń bá máa dúró kí Tibẹ̀tán tó lọ ìlú òyìnbó dé. So but ẹ̀gbọ́n kan wà tó ń wá lò pé kó bóun bá bricklayer yẹn sọ̀rọ̀. Ẹ̀gbọ́n yẹn ni bricklayer yẹn wá láǹ fún pé àbó 500 yẹn, Tibẹ̀tán ló ní, Tibẹ̀tán ló fẹ́ gbà. Gbogbo táwọn charge gan 400 plus ni. So lòun wá bá ẹni yẹn sọ̀rọ̀ direct, òun pẹ̀lú fúnra òun later, òun wá fún ẹni yẹn ní 500,000 instead of 400 plus tájọ sọ. Ìgbà tí Tibẹ̀tán dé, Tibẹ̀tán ò lè bí léèrè pé kí ló ń ṣẹlẹ̀ mọ́, torí ó ti mọ̀ pé àṣírí ti tú. Ẹ máa bá a kà lọ.
Ẹ̀rọ tí ó compromise pẹ̀lú mi pé oyin báyìí ló máa gbà tó mọ̀ bá ti yẹn tú.
Ó ti mọ̀.
So èmi pẹ̀lú ò sọ̀rọ̀ bẹ̀ máa ń débẹ̀, á máa halẹ̀ pé kí má lọ bá kí má lọ àwọn kí jókòó sí inú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ pé kinní kan wá ṣe kí sáàpọ̀ àtàwọn báwọn ẹ̀wò.
Ṣe ń gbọ́? Ọmọ onílé ọlọ́nà wà ní kó má lọ, kó sùn sí ibi ilé tí tẹ́ tó jẹ́ pé àwọn tí ò rí ṣe gan ò lè sùn bẹ̀. Ẹni tó ń kówó ẹ̀ wá láti ìlú òyìnbó, wà á ní kó má lọ sùn tẹ́lẹ̀, kó má lọ sùn bí kankan, just because kó má bàa rẹ́ ni já lórí ibi tó dé mọ́. Ó ti mọ̀ pé tó bá ní opportunity àti máa rìn jáde, yóò ní àwọn, ó lè fọ̀rọ̀ lọ àwọn èèyàn, àwọn èèyàn ó dẹ̀ sí létí pé àṣíkìsí ẹni ń gbá ẹni o. Òní ò gbọ́dọ̀ kó lójú kan. Ẹ máa gbọ́dọ̀ yẹn lọ, ẹ gbọ́ wọn ìrìn lórí dẹnu wọn máa yìí.
Ìdílé ọ̀dọ̀ ẹ̀ mo lówó tí mo lè fi dé sótẹ́ dé sí gbogbo ẹ̀.
Ṣé ẹ gbọ́?
Kí ṣàtò sọ́dọ̀ gbogbo ẹ̀jẹ̀ nígbà yẹn. So bí ìyẹn ṣà ṣe lọ nìyẹn ní nígbà yẹn.
Kí ló wá ṣẹlẹ̀ sí ilé yẹn?
Nǹkan tó wà ilé yẹn wó ni.
Ṣé ẹ gbọ́?
Wọ́n ti sọ̀rọ̀ tó sọ káàkiri pé ẹ ilé ìwé da ẹ material kan ló mo ní material tó ní wọ́n ń lò. Ìwọ ló kó gbogbo àwọn èèyàn wá fún mi. Ìwọ ló fún bomi ò ní sí kúpẹ̀sì tí mo mọ̀ báyìí.
Àwọn tó dẹ̀kọ̀ wá náà la lò.
Àwọn la lò. Tó ti pẹ̀lú òṣà ìríra ṣá ṣe rí ní ó wá ṣe kinní kan, mo lọ sí ọ̀dọ̀ ẹ̀, mo fún ní $1,000 torí ọ̀dọ̀ ẹ̀ òun máa ń fún ní táàkì mi òun máa ń fún mi ò mo mi fún wọn ní ṣọ́ọ̀ṣì tí mo lọ sí.
Ṣé ẹ gbọ́?
Èyí ìta 1,000, 1,200, 800 mo ṣe ń fún nìyẹn. Àkọrẹ ẹ̀sìn kì í ṣe mi ò ní ṣe dọ́là ni mo á fún. So ó wá.
Gbọ̀nà Dublin lọ. Ó wá bá London àbí Dublin, ó ṣàmàdé Dublin náà. Ló wá pe wife mi, ó sì fi nǹkan sẹ́nu bá sọ̀rọ̀. Ni wife máa sọ pé ó ní ẹ òun ṣáà sọ pé òun máa fún $1,000. Mo ní wá, báwo ló ṣe máa fún $1,000? Pé èmi gan nígbà wo ṣe pè mí kó sọ fún mi pé kìíní. Mo ní òkè, torí mo ti mọ orú èèyàn tó jẹ́. Mo ní òkè, fún ní $500, má fún ní 1,000. Jẹjẹ mọ̀ pé ó tún báyọ̀ mi sọ̀rọ̀ o, ìyàwó mi fún ní $1,000 yẹn. So nígbà tí mi wá padà sí US, mo wá mo ìyàwó mi wá sọ fún mi pé òun ọ̀hún tó ṣẹlẹ̀ wípé òun 1,000 ló máa fún ọ̀nà òun oníṣẹ́ oògùn ló ń lò tó mo ṣe pè ní ẹ̀rá rẹ̀ sọ̀rọ̀. Àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀, sójà ni. Wọ́n ní òun fún sójà ní owó yẹn. Mo ní wá ìṣe, mo ní ṣe bí wọ́n lówó jẹ, ó ò ṣe mú owó jẹ kó fún sójà, ó ṣe máa jówó mi ló máa gbà ló máa fún sójà. Ẹ òun fún sójà lówó kéèké, ṣe bí sójà ní salary ẹ̀ tó ń gbà. Why must you pay me? Why must you take money from my wife? Mo ní ṣé mo lè bá ìyàwó ẹ kí n sọ pé kó fún mi lówó, kó fún mi lówó? Ló sọ pé ṣé ó yà sí dáadáa ní àkúrí ẹ̀ dáwọ́.
Ìyàwó yàwó.
Ṣé mo fi máa pè ìyàwó ẹ̀ tí màá ní kó fowó ránṣẹ́ sí mi ju táyà àárín wa ti tú nìyẹn? So mo wá lọ gba ṣọ́ọ̀bù yẹn, ó ṣàgbà ó wá sí ọ̀dọ̀, ó wá sọ́dọ̀ mi. Ṣọ́ọ̀bù yẹn mo ṣe gbà fún ìyàwó mi ní ìjẹ́jẹ́ gbà pé kọ́bọ̀ àwògbà ní ṣọ́ọ̀bù yẹn àti ṣọ́ọ̀bù yẹn ni pẹ̀lú àdúró lọ́nà.
Olúwa o.
Àti ṣọ́ọ̀bù yẹn ọ̀wọ́ àpá àkọ́kọ́ níbẹ̀. A dẹ̀ san 2,000 plus owó rent ṣọ́ọ̀bù every month. Àti ṣọ́ọ̀bù yẹn ni beauty supply tó jẹ́ pé àwọn èèyàn máa ń wọ́n sí bìtìbìtì wá tó máa ń rà pọ̀. Àárí ẹyẹ kó wá sí kó ya ibẹ̀ níbi tí màá yẹn ya burúkú dídé.
Ẹ má bínú. Ṣé ẹ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ó pé ìyàwó oníyàwó lẹ́yìn, ó bá sọ̀rọ̀ ₦1,000, $1,000, láì mọ̀ sí ọkọ. Ọkọ ló mú ọkọ, torí tú ọkọ ló fi mọ ìyàwó, kì í ṣe ìyàwó ló mú ọkọ wá síbẹ̀ o. Tú ọkọ ló fi mọ ìyàwó. Wọ́n bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn lórí 1,000. Ìyàwó wá, ìyàwó ọkọ wà ní Nàìjíríà gbà yẹn, ìwọ pé ìyàwó ń lu òyìnbó. Now ìyàwó wá padà sọ fún ọkọ bọ, ọkọ wò wípé à kọ́mọ́ lọ dojú aburú kọ ìyàwó òun. Òkè mọ́ fún un ní 1,500 ní kó fún, 500 ní kó fún. Lẹ́yìn ìyẹn tọkọ bá sọ̀rọ̀ tán, ó tún wá pe ìyàwó, ó tún wá fi nǹkan tóun fi ń sọ̀rọ̀ yẹn báyàwó sọ̀rọ̀ pé 1,000 ní kó send o. Ìyàwó wá padà send 1,000 sí ẹ. Ó wá sọ fọ́kọ ẹ̀ létà pé nígbà tó kọ́ di pé àjọ mọ̀ pé mo ti send 1,000 yẹn sí gbogbo tòró padà tún pè mí. So ó wá òun wá bínú, ó wá pe tibẹ̀ tán ló fi sọ ọ̀rọ̀ tó sọ yẹn wípé sóun lè pe ìyàwó ti ẹbẹ́ yẹn. Ó níbi táàrin àwọn ti bẹ̀rẹ̀ sí ní dàrú nìyẹn. Ó wá wá sílùú òyìnbó, ẹni ìgbà ṣọ́ọ̀bù fún ìyàwó rẹ̀. So ó wá wá sílùú òyìnbó, ó fẹ́ retaliate tí wọ́n sọ fún un lórí pé òun gba $1,000. $1,000 yẹn, ó ní àbúrò òun tó jẹ́ sójà ní òun gbà fún. Àbúrò rẹ̀ tó jẹ́ sójà yẹn gan náà, ó yẹ kó ti forí ara rẹ̀ pamọ́, because so many things lẹ́nu fi ń kun àbúrò rẹ̀ yẹn. Gbogbo atrocity tó bá commit, àbúrò ni ó kó lọ bẹ̀. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọlẹ̀, àbúrò ni ó gbé lọ bẹ̀. Àbúrò tó wọ́n ló jẹ́ ọ̀gá sójà yẹn, mi ìmọ̀ bábúrò yẹn náà ò lè dá orí rò ní débi wípé iṣẹ́ ológun tó ń ṣe, owó àwọn ọmọ Nàìjíríà ni wọ́n fi ń sanwó fún ọ. Ẹgbẹ́ ọdẹ tó pè ẹ̀kọ́ wa lọ bọ́n fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, wàá dẹ̀ lọ, wàá dẹ̀ dá lóhùn lórí ọ̀rọ̀ ọlẹ̀, wàá lọ mọ́ bẹ́gbẹ́ gbalẹ̀ káàkiri torí pé sọ́jà ni ẹ́. Now ó ti wá gba ṣọ́ọ̀bù fún ìyàwó kó tó di pé wá sọ́dọ̀ wọn. So ó wá sọ́dọ̀ wọn, sorry, wọ́n gba ṣọ́ọ̀bù fún òun, gba ṣọ́ọ̀bù fún ìyàwó, wọ́n san $2,000 lórí ṣọ́ọ̀bù yẹn. Ó ní àwọn ò kì í rí ẹyẹ látijọ́ tó ti débẹ̀, tí tibẹ̀ tán ti wá sínú ṣọ́ọ̀bù yẹn, àwọn ò kì í rí ẹyẹ. Ó lọ da nǹkan lẹ̀ ń bẹ̀ ni. Ṣe rí oríṣiríṣi oògùn ló wà. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lénìí. Wọ́n ní oògùn kan tí wọ́n ń pè ní ayọ̀gọ̀, tó jẹ́ pé tó o bá ti wọlé inú ilé yẹn, ẹni tó fẹ́ lé jáde yẹn, wàá kàn rọra da nǹkan yẹn, wàá rà da sílẹ̀, wàá kàn rọra fi wọ́n lẹ̀ díẹ̀, kì í ṣe èèyàn ò lè rí. Tán bá ti lè mú ìgbálẹ̀ tí wọ́n ti fi ìgbálẹ̀ gbá nǹkan yẹn síta, ẹni yẹn ò ní padà wọnú ilé yẹn mọ́. Ẹni yẹn ò ní padà wọnú ilé yẹn. Wọ́n dẹ̀ ní nǹkan tí wọ́n ń dà lẹ̀ tó jẹ́ òkúta. Èèyàn ṣàgbálẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀, tó bá ti ra tásílẹ̀ títí báyìí, níjọ́ tó bá ti fi ìgbálẹ̀ gbá nǹkan yẹn tàbí nǹkan kan gbá nǹkan yẹn, ẹyẹ ò tó wọbẹ̀ láti lọ rajà ńbẹ̀ mọ́. Ẹyẹ ò tó wọbẹ̀ láti àwọn nǹkan tí bọ̀bọ̀ olórí burúkú yìí ń lò tó fi ń balẹ̀ ìyá àwọn èèyàn jẹ́ nìyẹn. Ẹ tí ì gbọ́ nǹkan kan lẹ́nu ẹni yìí o, ẹ ní sùúrù.
Sọ bí mo ṣe yà lọ́dọ̀ ẹ̀ nìyẹn tí mo fi yàgò fún. Meanwhile, Dr. J ṣe pẹ̀lú ẹ̀yẹn tí ló fẹ́ sá kúrò lọ́dọ̀ ẹ̀ tipẹ́. Mo ní ìwò ọgbọgbọ́n ni àti mo rú èèyàn tó jẹ́ ká rọra máa kúrò lọ́dọ̀ ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Irú èèyàn báyìí àti kúrò àní kúrò bíi torí àti mọ̀ pé olóògùn oní ilé oníjàmbá èèyàn kan.
Olúwa o.
Òun àti Dr. J yẹn, wọ́n sì lọ fún ọgbà tí ìyá ẹ̀ kú. Ìyẹn sọ pé àwọn lọ bá ṣòkú ní nílùú wọn tí sàkà hòtẹ́ẹ̀lì. Mo ní ó bá ojú ń bá káàkiri má tó yẹ tó yẹ kó gbàgbé kó sọ̀rọ̀. Ọlọ́run ni ò jẹ́ kó pa òun. Kẹ̀kẹ́ ò lè lọ́wọ́ ó lè pa ẹ̀mí. Nínú ẹ máa tó gbé pásítọ̀ ẹ̀ ṣe rí rẹ̀ ẹ sọ ọ̀kan lọ sàrà náà fún
Bí ilé yẹn ṣàṣewó nìyẹn.
Bó ṣe wó nìyẹn sà. Àti afẹ́kọ̀ páànù ni owó àti kan páànù, mo sì ní gbọ́ kékeré jọ láti kan páànù, láti ra pákó, láti ra gbogbo. Ó sọ máa fún mi ní símìtì.
Bí ti bẹ̀tán ṣe fàrà wọlé nìyẹn.
Bí ilé ti
Ilé yẹn dẹ̀ tóbi, ilé yẹn dẹ̀ tóbi, bẹ́ẹ̀ ni sà.
Nítorí pé ìyọwọ́ rẹ̀ fóun bẹ́ẹ̀ náà nìyẹn o.
Bẹ́ẹ̀ ni tó àjọ ṣe bẹ̀tẹ̀ ẹ wò, èèyàn burúkú ni. Ẹ̀yẹ́ Dr. J tẹ̀ka nọ́mbà mi lọ́wọ́ ẹ̀ ní Texas. Ó sọ fún mi nígbà pé máa yí, má jẹ́ kí máa yí kó bá ẹ o, má jẹ́ kí máa yí kó bá ẹ o. Torí pé ó mọ̀ pé mo ti mú màá yẹn mọ́ra. Òun rò pé máa yẹn ni ẹ̀gbọ́n yẹn ni ó ń kọ́ mi, kò dẹ̀ mọ̀ pé èmi ní bírèdì tèmi, èmi kàn fa ẹ̀gbọ́n yẹn mọ́ra ni. Pé torí bí ẹ̀já àgbàlagbà ẹ̀yẹ yá ṣe báyìí, yá ṣe báyìí, mo dẹ̀ sanwó oṣù fún ẹ̀gbọ́n yẹn lóṣooṣù. Ìfún ọjọ́ ẹ máa bára mi mójútó lẹ̀ gbà mí ìjọba fowó ránṣẹ́ bá mi ṣe. Kíní yẹn dùn ó dùn, kò mọ bó ṣe máa comfort mi.
So bí ò bá wá mọ bó ṣe máa, so bí ò bá wá mọ bó ṣe máa comfort yín, the only thing tó sì kú kó ṣe náà ni ilé wó.
Nǹkan tó ṣe yẹn bẹ́ẹ̀ ni. Jẹ́ ẹ̀jẹ̀ bí ó gbàgbé ló máa kó bá mi ti gbára àkóbá náà nìyẹn, kò dá kó bá mi ju ilé tó wó lọ.
Ok, brother mi o.
Ṣé gbọ́?
Ṣé kí ẹ n ta ẹ ọ̀rọ̀ tá a jọ sọ yìí, ṣé kí n lò ó? Ok.
Ẹni pé wọ́n ní kí n ẹni pé wọ́n ní kí n lò sàbọ̀ tó take one time gan kan tó lè sọ pé kí n lò. Otherwise, tàn bá ní kí n lò, mi ò ní lò, èmi ò kì í so lórí burúkú èèyàn. Ìyẹn ni mo fi sọ pé gbogbo ìwọ tí Tibẹ̀tán bá ní àṣírí, tó o bá ní àṣírí Tibẹ̀tán lọ́wọ́, ó gbowó lọ́wọ́ rẹ ni o, ó gbowó ilẹ̀ lọ́wọ́ ẹ ni o, ó ṣe aburú fún ẹ ni o, pè mí, report fún mi direct. Ìwọ tó bá fẹ́ kán gbọ́ ọ̀rọ̀ ẹ̀ látẹnu ẹ ló máa gbọ́. Tó o bá fẹ́ kán gbọ́, provided tí n bá ti mọ̀ pé authentic ni tó o bá mi sọ, èmi fúnra mi á relate ẹ̀mí ní dárúkọ ẹ̀ sí. So mo expect anybody tí Tibẹ̀tán, àwọn èèyàn tí Tibẹ̀tán ti ṣe níjàmbá, mo expect anybody come out, pè mí direct. Aago mi wà lórí Sokoti TV. So ẹ wo bó ṣe take máa yẹn ní time kan tó lè sọ pé kí n lò. Kí ló fà á? Wọ́n ti máa ṣe mọ̀ pé ẹni tó bá tutọ́ lẹ̀ tó fẹsẹ̀ parẹ́, irú ẹni yẹn ló máa aburú tí wọ́n ń fi tọ́ ṣe. Ẹni yẹn ti mọ àwọn àdánwò, àwọn aburú oríṣiríṣi tí Tibẹ̀tán ti ṣe sẹ́yìn fáwọn èèyàn, tí Tibẹ̀tán ti ṣe fáwọn èèyàn. So ẹ jẹ́ ká gbọ́ yẹn délẹ̀. Èyí tó wá worst jù, wọ́n tún sọ fún mi. Ẹ jẹ́ á gbọ́ lè délẹ̀. Wow, sọ́jà òjé níbí ni àbí? Ah, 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 ah. Ẹ dúró, ṣé Amẹ́ríkà ni mo wà àbójé àbí nílùú Amẹ́ríkà? Ẹ gbà mí, ẹ jẹ́ n kọ́kọ́ wà àdírẹ́sì yín ná: 12355 Business Street, Houston, Texas. Eh? Orí ìyá mi o. Ìyá eléwé ọmọ, ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí kájọ. Ẹ bọ́ síbí, ìyá mi.
Yes sir, ẹ káàbọ̀, ẹ kú ìlú yìí. Eléwé ọmọ l'Amẹ́ríkà.
Pé tí bá ń ta ewé ọmọ àjẹ́.
Alágbo ọmọ l'Amẹ́ríkà.
Àjẹ́ ni yín.
Bẹ́ẹ̀ ni, kò sóbìnrin tán pé tí ò ní jẹ́. Eléwé ọmọ l'Amẹ́ríkà, alágbo ọmọ l'Amẹ́ríkà, ṣábíyà síbí la fi kalẹ̀ sí.
Ẹ dẹ́rù bà mí o.
Bàbá mi, Ọlọ́ọ̀lọ́run ni.
Ó dàbí pé
Torí àwọn èèyàn wa tó wà l'Amẹ́ríkà la ṣe wà ń bì.
Mo rí kéré fa.
Bẹ́ẹ̀ ni, mo ní ìtàtẹ̀jẹ̀ máa pelé mọ́.
Ẹ gbà mí.
Ẹ bá ń kó wa, kò ní a wà ní kálẹ̀ akalẹ̀ bíbá sọ́dọ̀ wọn ni. Ní Bissonnet la wà. Orí Cook and Bissonnet ní Houston, Texas.
Ọ̀dà báyìí. Ọ̀dà báyìí.
Kò sí tẹ́ ẹ fẹ́ tí ò sí.
Ṣe rí ẹ̀yin èèyàn mi?
Bẹ́ẹ̀ ni.
Àṣé tọmọdé ọba dé oko nílá, yóò máa yọ̀ lábẹ́ yóò rò kókó bàbá òun lọ tẹ́jú kọjú gbogbo.
Ó máa ní ti bàbá òun ló tóbi. Kò sí tí ò sí ń bí.
Ẹ wá wo gbogbo ohun tí jẹ́ ewé ọmọ láyé.
Ewé tegbò ní.
Ẹ wo àwọn àgbo oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀ la ní.
Eh? Eh?
Gbogbo ẹ̀ ló wà. Kódà ẹni ìbílẹ̀ tún wà, ẹni ìbílẹ̀ tún wà. Kò sí tí ò sí.
Ìyẹn nìkan ni. Ẹ wo ṣé báwọn àwọn ewé rèé.
Bẹ́ẹ̀ ni, Ewé ń bẹ, egbò ń bẹ, kò séwé tí a ní. Ẹ kàn pé wẹ́ kàn sí wa. Fóònù nọ́mbà mi ò yí padà, 832-774-3464.
Nílùú Amẹ́ríkà. Ẹ tún sọ lẹ́ẹ̀kan.
832-774-3464. Shabi Apps ni mo wà ní Bissonnet by Cook, 12355 Bissonnet Street, Houston, Texas 77099. Ìwọ tó bá ní diabetes, máa bọ̀ kí ọ wà, má jẹ́ kán parọ́ fún ẹ. Ìwọ tó bá ní high blood pressure, má jẹ́ kán parọ́ fún ẹ, ìwòsàn ń bẹ. Ìwọ tó kọ ẹ ò bá lè tó, máa bọ̀, pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 832-774-3464. Jẹ̀dí ló ní ni, ara ríro ni, ọ̀pá ẹ̀yìn ń dùn ẹni, ara ń ro ẹni, gonorrhea ló kó ni.
Kankan tó lè ṣe mọ́ ẹ̀gbọ́n, ẹjẹ́ àgbà pé Ọlọ́run ti ju lọ.
Ẹrú ẹ̀kọ́ gbà mí bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan tó lè, gbogbo ayé ti mọ̀, gbogbo ayé ti mọ̀. Sẹ́rí àwọn àṣírí burúkú kan wà lọ́wọ́ mi. Mo ti ń sọ wípé kó sọ wípé kí n tú àwọn àṣírí yẹn, kò tí ì sọ́dọ̀ la. Mo ní kó jáde kó sọ pé àwọn àṣírí tí mo ló wà lọ́wọ́ mi, kí n tú. Mo dẹ̀ ti ṣèlérí fáwọn èèyàn kan tó ń pè mí pé tí ò bá sọ̀rọ̀ ń pa ẹ̀ o, mi ì ní tú mọ́. Lọ́dọ̀ àwọn èèyàn ti bẹ̀ mí lórí ẹ̀, pàápàá jùlọ àwọn kọ̀ọ̀kan tó tọ̀ mí, wọ́n padà bẹ̀ mí pé àwọn èèyàn sọ pé ó máa ṣe kíní kan, pé bóyá ti mọ́ pé kíní yẹn máa balẹ̀ ayé ẹ̀ jẹ́, ó máa ṣe kíní kan. Mo ìgbà tó dẹ̀ sọ àwọn
Ayé bàjẹ́ tó bàjẹ́ yẹn jẹ́.
Ẹ ìgbà tó dẹ̀ sọ yẹn lẹ́nu, wọ́n sọ pé ẹ mọ̀ wọlé, mo ní ẹ mọ̀ wọlé, ẹ mọ̀ wọlé, mi ò ní sọ. Mo ní ṣùgbọ́n tó bá lè lanu sọ ohun tí ò da, gbogbo ohun tí tẹ́ ẹ sọ yìí pátápátá, gbogbo ohun tó ṣe fún yìí pátápátá ni màá gbé jáde. Tó nígbà tí mo ti wá láti ìgbà yẹn, mo wá ń dẹ́lé pé òkè, ìwọ sọ wípé àwọn àṣírí tó wà lọ́wọ́ mi kí n tú. Tó ṣe mọ̀ wípé tó bá fi lè sọ yẹn jáde, àwọn tí mo ti promise pé mi ò ní sọ àfi tó bá sọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé wọn ò ní rí bí ẹ tí ò responsible. So ẹ ṣé, ojú òní tí yẹn, Ọlọ́run á wà pẹ̀lú yín sà.
Ẹ mọ̀
Ẹ dàbí pé ẹ̀dẹ̀wẹ́ ẹ̀ tún fẹ́ kọ kankan.
Tó ṣẹlẹ̀ sà. Ẹ má rí kọ́ délé tí wọ́n ṣe é torí Ọlọ́run torí iye.
Ẹ má bínú, ẹ má bínú. Àwọn èèyàn tó ti sọ oríṣiríṣi nípa ẹ̀ fún mi. Ok, bọ̀bọ́ kan pè mí lánàá, ó ní kí n béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ni jẹ́ Táíwò. Ó ní Táíwò yẹn, ó gbowó lọ́wọ́ rẹ̀ pé òun fẹ́ bá gba físà. Ó ló gbowó lọ́wọ́ ẹ̀ pé òun fẹ́ bá gba físà. Ó ní físà tó lóun fẹ́ bá gbà yẹn, ó wá náwó. Ó fẹ́ bá gba passport, sorry, ó fẹ́ gba passport. Ó wá ná owó passport jẹ, tibẹ̀ tán náwó passport jẹ. Ọlọmọ yẹn náà dẹ̀ gbowó gan. So gbà tọmọ yẹn sìn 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 sìn, ó wá dìjà. Wọ́n nígbà tó wá dìjà, ọmọ yẹn wá decide pé ó dẹ̀ ti mọ òun àtọmọ yẹn wá jọ lérí síra wọn. Ibẹ̀ tán, wọ́n mà lọ́wọ́ pátáyé òun àbírọ̀ mo tún fi yẹn pamọ́ ẹ̀. Ẹni tó sọ yẹn náà, ẹni yẹn náà sọ, ó sọ àwọn ọ̀rọ̀ míì fún mi tó sọ wípé o kí n relate ẹ̀ tó o máa kódà mo lè yọ orúkọ ara rẹ̀ tó dá kúrò ńbẹ̀, ṣùgbọ́n tó gbọ́ tí ayé máa gbọ́ pé yes, lóòótọ́ ẹnìkan ló ń sọ fún mi. Ẹni tó sọ yẹn náà, wọ́n ló patáyé náà, wọ́n ló àbí wọn àbí ò patáyé, àbí ò patáyé. So ẹ̀yin èèyàn mi, kò tán síbẹ̀ o. Láfítà tí mo bá ẹni sọ̀rọ̀ tán, wọ́n wá rántí nǹkan tó le, wọ́n wá tún padà pè mí padà pé ó kù kan táwọn fẹ́ sọ fún mi. Ẹ lísìn kẹ́ gbọ́.
Hello sà.
Yes sir.
Ẹ jọ̀ọ́ má bínú sà. Ó kù ẹyọ kan tí mo rántí tí mo fẹ́ sọ. Ṣé rí, mo wá ní yíyà kan, ó ní ìmọ̀ nǹkan tá a fẹ́ ṣe nígbà yẹn sí ilé yẹn.
Mo mú $5,000 dání fún ìdílé yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà tó dára ọjọ́ kejì, ilé ẹ̀ tó kọ́ sí ẹ̀yìn, three story building ní ilé yẹn. So bẹ̀rù fẹ́ move. So ọmọ àníkè lọ dé síbẹ̀, agbé wọn gbé mattress sílẹ̀ pé kí n sùn bẹ́ẹ̀. Àti ìparí ẹ̀bẹ̀ títí sáré tí.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ mọ kọ́kọ́ fẹ́ pe àkíyèsí ní sìgá rẹ̀. Ilé tó ò tí ì parí, wàá gbé mattress síbẹ̀ pé kí àlejò ẹ lọ sùn níbẹ̀. Ilé tó ò tí ì parí ilé yẹn o, wàá pé torí pátẹ́gùn ń fẹ́ ń bẹ̀, kẹ́ni yẹn lọ sùn níbẹ̀, just because o ò ní inú ilé kan gidi tó o lè gbà wọ́n sí. O ò lè fẹ́ kẹ́ni yẹn ó lọ sí hòtẹ́ẹ̀lì. Ẹni tó gbé $5,000 dání, ó ní kó lọ sùn sínú ilé yẹn. Ẹ máa gbọ́ bí tọ́rọ̀ máa já sí.
Fún màmá sùn àti family ẹ̀ lókè. So atẹ́gùn dẹ̀ wà mẹ́ẹ̀, á ní kí n máa sùn síbẹ̀.
Ṣẹ́gbọ́n.
So mo sùn mẹ́ẹ̀ mọ́. Nígbà tó dára ọjọ́ kejì tí mo ní kí n lọ wo owó ibi tí mo fi sí, tí ò séèyàn tó bá mi sùn, tí ò séèyàn tó bá mi wà ń bẹ̀. Ìyẹn jẹ́ àwọn pé mo wá owó ìtìsà 5,000, mo gbọ́n gbogbo aṣọ mi, mo gbọ́n kí ló dá owó, mo sì rí owó tí mo fi sùn.
Irọ́ nípa.
Mo lọ bá ilé ẹ̀sùn kẹsùn fi eléyìí mọ́ ọ̀rọ̀ tẹ́lá wa sọ.
Màá fọ́.
Ṣé mo pé mo kí ló ṣẹlẹ̀ tó kó tiẹ̀ yé mi? Owó yẹn mi ò rí nínú envelope, mi ò rí owó yẹn, mo mú aṣọ mi.
Ẹ̀yin nìkan lẹ́dẹ̀ sọ síbẹ̀.
Èmi nìkan mo sùn síbi inú ilé yẹn. So oníkẹ́ ń padà lọ ní màá rí. Ara mi ń gbọ̀n ni pé kí ló lè gbé owó lọ? Èmi nìkan mo sùn sí òkè, kò sí nǹkan kan ní òkè yẹn.
Kò sẹ́ tó wọbẹ̀.
Ìsàlẹ̀ ní gbogbo àwọn tó ń sùn sí, gbogbo tó fún ní yàrá tó máa ń fún wọn, tó máa ń sọ̀rọ̀ sí wọn ní à ìsàlẹ̀ ni. Ọ ibi àti lọ sókè ibi tó pé ara yẹn kò tẹ̀ sí èèyàn kì í fẹ́ dẹ́ ọ̀dọ̀ mi.
Ṣé ẹ wá padà owó yẹn?
Nígbà tó ti tẹ́lẹ̀ kejì, ẹ̀ mọ̀ ń bá yín ẹyẹ ìjùmọ̀ àwọn ọ̀rọ̀ bọ̀.
Ó yá, má mọ̀ bọ̀.
Ó ní kí n lọ, mo lọ síbẹ̀. Mo tún bá mo tún àwòrán bí mo ṣe tún lákọ̀ọ́kọ́, mo farabalẹ̀, mo wó, mi ò rí nǹkan kan sá. Mo tún padà lọ. Ó ní kí n wo, ó ní ó gbórí sókè báyìí, ó gbórí sókè wọ. Ó ní kí n lọ ní màrí lẹ́lẹ́kejì, ó débẹ̀ mi rí. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá ní kí n lọ. Ṣé mo pé mo rí owó yẹn sà? Mo rí owó yìí o. Ah, ìgbà yẹn ni mo dé tí mo sọ pé mi ò ní bá máa yẹn ṣe mọ́.
Ó padà lọ dá padà nìyẹn.
Ìgbà lẹ́yìn ìgbà, bẹ́ẹ̀ ni ó fi spirit command owó yẹn ni. Ṣé iṣẹ́ Ọlọ́run nìyẹn? Òjíṣẹ́ Ọlọ́run nìyẹn? Ṣé òjíṣẹ́ Ọlọ́run nìyẹn sà?
Olúwa o.
Mo rí owó yẹn sà, ara mi balẹ̀. Mo rí owó yẹn. Ah, onímọ̀ yìí so Marcus, Ọlọ́run á jẹ Marcus níyà sà.
Àmín.
Ọlọ́run máa jẹ níyà.
Àmín, àmín.
Àti tó bá jẹ́ pé òun ọ̀jẹ̀
Epo mi, epo mi, iyọ̀ mi, ó máa bí lèrè.
Àmín, àmín, àmín.
Gbogbo owó tí mo fún àtáìtì àtáìtì àtáìtì, ó máa bí lèrè, ó máa dá lẹ́jọ́.
Àmín.
Àmín.
Ọ̀tọ̀ ni alóòfẹ́ ra mọ́tò kí n tó dáhùn, máa tún send 1,000. Á ní àwọn èèyàn kìíní kan wọ́n dáwọ́, máa tún send 1,000. Méjì ni mo send owó sí. That's another case scenario again. Ṣé ẹ mọ̀ pé ó pè mí jọ́ kan, mo wà ní ọ́fíìsì mi ni pé ìyàwó òun bọ̀ bí o, kí jọ kí n send 1,000, ó fẹ́ lọ sí US Embassy, ó fẹ́ àfi tóbìnrin yẹn bá máa dé lọ́la.
Ṣe gbọ́?
Ó gba 1,000 yẹn gbé lọ́wọ́ mi. Èmi náà sáré lọ send owó sí, ó gba 1,000 yẹn gbé lọ́wọ́ mi pé ìyàwó ń bọ̀ ní US.
Yóò fògùn mú ọ ní.
Wá di jọ́ kẹta, mo ní ìyàwó ẹ̀ tó yẹ oní kí n send owó sí, ṣé kò tiẹ̀ lè pé kò tiẹ̀ sọ pé thank you, ẹjọ́ adúpẹ́ o, adúpẹ́ o? Òun ló gba owó yẹn nínú àkáǹtì wọn yẹn. Kí ẹ máa wo iṣẹ́ burúkú burúkú tí wọ́n kọ̀ ṣe ṣe.
Olúwa. Ẹ àsìkò ẹ̀rọ tó Ọlọ́run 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 sẹ́rí ọjọ́ gbogbo tó lè ọjọ́ oró kan ní tọlọ́run. So àsìkò
Gbogbo àwọn ẹ̀dọ́ dẹ̀bi náà kò tí tó ní láyé bẹ̀, àwọn twins ẹ̀ àkọ́bí ẹ̀yọ obìnrin wọn lóye ẹ̀ ń jalè kiri ní Dublin gbà kan ní. Wọ́n ní olè ní jíjà tó wọ́n sọ pé ọmọ àkàtàgbà àkàtà ti bo. Irọ́ ti pọ̀ ju Marcus lọ, irọ́ ti pọ̀ jù lọ. Ẹ̀mẹ́ ẹ̀rí rẹ̀ ẹ̀rí gbogbo irọ́ tó ń pa, irọ́ ẹ̀ tó ń jà, ẹ̀ tó ń jà.
Olúwa o.
Marcus.
Ẹ ṣe lọ́yà méjì òní tí màá bá ń sọ̀rọ̀ lọ́la.
Ẹ gbọ́, ọmọ tó máa ń fi fọ́nù accountant lọ́mọ òun olè náà ló ń jà káàkiri.
Kò sí bí àdánwò ṣe máa bá lọ́kọláya tí ò ní ran ọmọ. Èpè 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 àtàbí ẹlẹ́dàá àwọn èèyàn tí bàbá rẹ̀ yàn án jẹ yóò mọ fìyà jà àwọn ọmọ yẹn, torówó rẹ̀, owó ìyànjẹ yẹn ló fi tọ́ wọn. Wọn nídìí àti ṣoògùn sáwọn ọmọ ẹ̀. Ẹ worú àwọn ọmọ kéékèèké tó ní manipulator ni bàbá àwọn yẹn. Ẹ worú ọmọ yẹn, ẹ worú èjì ọmọ yẹn. Ṣé ẹ mọ̀ pé ó túmọ̀ sí pé ọmọ yẹn mọ̀ pé nǹkan tí bàbá òun ṣe ò dáa? Èmi kàn bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, àwọn ọmọ kéékèèké yẹn, Ọlọ́run dákun, má fi ọ̀rọ̀ Tibẹ̀tán dá àwọn ọmọ yẹn lẹ́jọ́. Ọlọ́run, Ọlọ́run, má fi ọ̀rọ̀ wọn. Àwọn ọmọ yẹn ò gbọ́n. Bàbá ló ní responsibility àti náwó lórí ọmọ, ló fi ń náwó lórí wọn. Wọn àdẹ mọ́bi tówó tó ń ná lórí àwọn tí ń wá. Tó bá jẹ́ ìyẹn, tó bá jẹ́ pé ó responsible, tó bá jẹ́ pé lóòótọ́ ló náwó lórí ọmọ o. Ọlọ́run, mo fi ilẹ̀ tó mọ́ lónìí, mo fi bẹ̀yìn Ọlọ́run. Mo fi ọlá wípé mo fi ọlá sánmà àti ilẹ̀ tí ò ní pé mẹ́ta láéláé, mo fi bẹ̀yìn Ọlọ́run. Mo fi ọlá wákàtí 5 tí àwọn mùsùlùmí ń ké, tí ń kí lójúmọ́, Ọlọ́run, mo fi bẹ̀yìn. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ kéékèèké yẹn, Ọlọ́run Ẹlẹ́dùmarè, ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn ó ní potential tiwọn. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn ó ní lọ síwájú. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn ó ní lọ síwájú, torí pé àwọn ọmọ yẹn ò mọ̀ pé jìbìtì ni bàbá àwọn ń lù tó fi ń tọ́ àwọn. Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bẹ ẹ̀ṣẹ̀ Tibẹ̀tán wò lára àwọn ọmọ ẹ̀. Gbogbo ìta bá ti rí tó ti rí ní ìkọsẹ̀ nínú àwọn ọmọ Tibẹ̀tán, Ọlọ́run Elédùmarè, ẹ bá mi fi ẹsẹ̀ wọn tọ́nà, ẹ bá mi fẹsẹ̀ wọn tọ́nà. Ẹ má jẹ́ káwọn ọmọ yẹn ó jìyà ìmọ̀dí. Bí àwọn ọmọ yẹn, báwọn ọmọ Tibẹ̀tán bá ń jìyà, ìyà ìmọ̀dí ni wọ́n ń jẹ lórí ọ̀rọ̀ nǹkan tí bàbá wọn ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín Ọlọ́run, ẹ dákun Ọlọ́run, mo bẹ̀ yín. Tibẹ̀tán ní òkè à òun ló máa ń gbọ́mọ, ó lè gbọ́mọ ọlọ́mọ ṣépè, ó lè gbé bàbá ọmọ bàbá ṣépè, ó lè ṣe kí kò sí tí ò lè ṣe. Ṣùgbọ́n irú àwa táwa jẹ́ alábẹ́amọ, tá a dẹ̀ mọ bí wọ́n ṣe ń tá a mọ téèyàn ń ná lórí ọmọ, àwa ò ní gbọ́mọ ọlọ́mọ ṣépè. Tọ́ra àgbàgbọ́ pé òpè tá a bá gbọ́mọ ọlọ́mọ sẹ́yìn, ọmọ tiwa náà máa ṣe àánú ẹ̀. So mi ò bẹ́ lọ́hùn ìbànújẹ́, mi ò bẹ́ lọ́hùn aburú fáwọn ọmọ Tibẹ̀tán, tọ́ra àwọn ọmọ yẹn, wọn ò mọwọ́, wọn ò mẹsẹ̀, orí iye ní mògùn ta ẹ̀sẹ̀ ló pọ̀. Ṣé rí, ẹ̀yin èèyàn mi, ẹ̀ gbọ́ wìnrin wìnrin n tá à ń yà lọ́wọ́ yìí, ó ṣeé ṣe kó jẹ́ one and two ló máa lọ, ó ṣeé ṣe kó jẹ́ one and two ló máa lọ. Ṣùgbọ́n màá tún dé èyí tí mo sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn èyí tí mo sọ wípé tí ò bá sọ̀rọ̀, mi ì ní gbé síta, mi ò tí ì gbé wọn síta o, mi ò tí ì gbá wọn yẹn síta o. Bí mo tún ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo tún ń sọ fún Tibẹ̀tán pé Tibẹ̀tán, tó o bá ya ọmọ àlè, ìwọ jáde kó o sọ wípé Sokoti, gbogbo àṣírí tó ló wà lọ́wọ́ ẹ̀ yẹn, ìwọ tú. Ṣé àwọn èèyàn ń ṣàánú ẹni pé àwọn ọ̀rọ̀ yẹn ti tóbi jù, àwọn ọ̀rọ̀ yẹn ti ní weight jù, tí n bá sọ síta, ò ní jẹ́ èèyàn mọ́ láéláé. Àwọn ẹ̀rù táwọn ń bá àwọn èèyàn nìyẹn. Kì í ṣe pé ẹ̀rù pé o lè pa wọ́n mọ́, wọ́n ti mọ̀ pé Ọlọ́run ti tú àṣírí ẹ̀, Ọlọ́run ti mú ẹ dè. So bọ̀ ẹ̀rù pé à bàbá, táyé bá gbọ́ ilé yìí nípa rẹ̀, tí ẹ máa bàjẹ́ tán pátápátá, ní tí wọ́n ń sá fún tán fi ní kí n má sọ fún ẹ ní. Mo dẹ̀ wá ti ṣe mistake, mo ti wá jẹ́jẹ́ pé òkè, mi ò ní sọ. So èmi kì í dẹ̀ ṣe báyìí báyìí. That's why tí mo fi ń push ẹ pé ìwọ sọ̀rọ̀, àwọn náà mọ̀ pé ẹni yẹn ló ní kí wọ́n sọ náà o. N tí mo sì tún fi àsìkò challenge yẹ Tibẹ̀tán, ìwọ sọ pé àwọn àṣírí burúkú tí mo ní ó máa balẹ̀ ayé ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ mi, ìwọ sọ pé kí n sọ. Ẹ mọ̀ ń bọ̀, ẹ tún jẹ́ kí n tún ṣàlàyé nǹkan mi. Ṣé ẹ mọ̀ pé ó sọ̀rọ̀ débì kan nínú fídíò tó ń relate fún yín lọ́wọ́lọ́wọ́, tó fi ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí mò ń relate fún yín yẹn, kó tó di pé mo cut kí n tó lọ explain ọ̀rọ̀ tó sọ nípa ẹ̀gbọ́n yẹn. So ẹ jẹ́ kí n tẹ̀síwájú nínú fídíò yẹn kí ẹ gbọ́ àwọn nǹkan tó mẹ́tọ̀ tó sọ ibi tó ti ń kọrin ọwọ́ mi màrí òfófó nẹ́nẹ́.
Àwọn tó ń bá wọn gbé jáde fẹ́ gba commission mi.
Wọ́n la fẹ́ gba commission ni.
Wọn advertise lọ́fẹ̀ẹ́. Commission lọ́fẹ̀ẹ́. Èyí commission tó ní avoid làwọn retí yìí o. Then at the end of the day, òun ló sọ̀rọ̀ yẹn, ó sì wà lẹ́wọ̀n, Medicaid trouble tó wà lọ́rùn rẹ̀. Lẹ́yìn tó ṣe é tán, wọ́n á fóun náà ní ẹ̀wọ̀n ọdún 5. Bọ̀ kò sọ fún kókó sí pé òun ṣẹ̀wọ̀n.
Hallelujah. Kò sọ fún Sokoti pé òun ṣe òun.
Irọ́ ní pa fẹ́rẹ̀ lẹ́ni o.
Kò sọ fún Sokoti pé àbúrò òun wọ́n ke wọ́n ti pọ̀ tẹ̀ láti Amẹ́ríkà.
Èyí tí wọ́n wọ̀ ojú ké lọ.
Kò sọ fún àwọn ilé ìjàpá ń lé o.
Olórí burúkú ẹ.
Ọjọ́ ọmọ ìjọ tí mo lé wọn dànù.
Ṣe gbọ́?
Hallelujah.
So ẹ má bínú, ẹ wo, ẹ má jẹ́ kí n lọ lórí area yìí mọ́ torí advert nǹkan kan tó ń tí ó ń kàn yẹn. Ṣé rí, àwa èèyàn nídìí láti ṣọ́ra, a nídìí láti ṣọ́ra lórí ọ̀rọ̀ Tibẹ̀tán.
Nítorí pé Olúwa ló ní ká máa ṣe rere. Ẹni tó wọlé, ìyá ẹ̀ pàápàá tó fẹ́, ó lè jẹ́ nìkan ló máa bá ní máa ṣe ẹnìkan ló lọ́mìnira wà ládùúgbò wọn. Lọ́jọ́ fún àdínkù tó bí, tí wọ́n máa tún padà lọ́wọ́ ìrìnà. Wọ́n ṣe ní kan ṣe lè ní. Bọ́ọ̀ bá sanwó náà pàápàá, lẹ́yìn mo rò pé mo máa wà ń bẹ̀ ní òní sílẹ̀ ẹ̀mí ní kí n má gbé bẹ̀ rárá.
Ẹ̀mí
Mo ti kó fóònù mi yẹn, wọ́n máa sọ̀ sára wọn. Mi ò dájọ́ níbọ̀dì mọ́.
Ẹ̀mí ní kọ́mọ̀dé bẹ́ẹ̀.
Mi ò dẹ̀ ní ẹni tí ì ṣe inú ẹ̀. Ẹni tí ìjọba fẹ́ sọ kó sọ káàkiri gbogbo àgbáyé. Hallelujah. Ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́.
Wèrè ń sọ wọ́n báyìí o.
Ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́. Ẹ̀hẹ́. Mi ò ṣe bí o.
Fọ́ìsì èèyàn mélòó náà?
Ọgbẹ́ jáde fẹ́ gba commission mi.
Fọ́ọ̀sì ẹ̀ mélòó náà ń gbọ́? Ẹ bá gbé.
Commission náà bẹ́ẹ̀. Commission náà bẹ́ẹ̀.
Àwa ló commission yẹn o.
Commission tó ní àbọ̀ọ̀dì. Làwọn retí yìí o. Commission náà retí yìí. Wọ́n máa sọ fún EFCC. Wọ́n máa sọ fún ẹnìkan. Ẹ́ẹ́ lọ́wọ́ bọ̀. Ọjọ́ náà bẹ̀rẹ̀ tó sọ mo gbé kọ́lẹ́ẹ̀tì àtìgbà tí mo gbé láti lóyìnbó. Bóyá ẹ̀wọ̀n máa bí ní tí wọ́n gbèsè sí fún EFCC tí wọ́n bọ́ bàtà mi lẹ́sẹ̀ tí fi tó ìtí ọlọ́pàá rẹ̀ pé ní ẹ̀yọ́ dànù. Tí wọ́n lọ sí ìgbà tí mo gbẹ̀ṣẹ́, tí wọ́n pè padà, tí wọ́n dúró dáadáa sẹ́yìn ẹ̀, tí bọ́ sùkù dànù. Kíkọ́ ba ayé ojú ẹ̀jẹ̀ pé kí ìjọba tó ránṣẹ́ tó dé. Once a boxer is always a boxer. Once a soldier is always a soldier. Once a soccer star is always a soccer star. I will never allow anything of the world, this world, to block my view with God. I can remember in 1989, I was in Belgium, mo lọ ra mọ́tò.
Bàbá alágàdàgodo.
Nígbà tí mo ra mọ́tò tán, ẹnìkan gbọ́ package bill of lading mọ́tò 21.
Ẹ máa gbọ́ o.
Ó gbé lẹ́nu lọ́wọ́ òyìnbó, ó ní mo wá arajà tó bill of lading níbi ní bẹ́ẹ̀ni. Mo wá ní kí n ṣe ìfẹ́ lónìí ni. Ó dẹ̀ gbé lómi lọ́wọ́.
Ìwọ náà dẹ̀gbà.
Mo dẹ̀ gbé wá sí Nàìjíríà.
Ṣe gbé lórí burúkú.
Èmi ni mo ní láti mọ́tò rẹ̀ bẹ́ẹ̀ láti sàmúlẹ̀ wọ́.
Pastor. Ọmọ pé wọ́n kọ́ ló ní o.
Mo wá wá àdírẹ́sì fẹ́mi ìṣura mọ́tò.
Ṣe gbọ́.
Mo wá lọ rí ní Adéníyì Jones.
Ṣe gbọ́.
Ẹnì yẹn ti gbò lórí ìdúró. Mo wá bá géètì wọn. Mo ní mo ń bèrè èèyàn báyìí báyìí báyìí, ó wá jáde síta. Mo ní kí o máa lọ́ra mọ́tò ní bẹ́jọ́ òun ní bẹ́ẹ̀ ni. Ó ní torí pé wọ́n ti ra mọ́tò tó lọ wà lóyìnbó sọ pé òun ti sẹ́yìn, òun ti gbé fóun. Kò gbé fún ilé iṣẹ́, èmi ló gbé fún. Lẹ́yìn tó gbé fún mi tó, mo wá ní òkè kí máa nìyẹn kó lọ mú páálí ẹ̀wà tó fi ń sáàbù tó mú jáde. Lọ mú wedding certificate ẹ̀wà tó mú jáde. Mo sọ wá lókè, mo ti orúkọ méjèèjì ó bá ìkọ̀ tó wà lọ́wọ́ mi mú. Àpò lọ́ọ̀yà àpádájọ́ mo gbé fún. Mo gba photocopy passport ẹ̀. Mo gba photocopy wedding certificate ẹ̀. Mo gba passport photograph ẹ̀. Mo gba fọ́tò tó wà síyàwó ẹ̀ yá, mo gbé dání. Mo gbé mọ́tò ẹ̀ fún. Ó ní ẹ̀sà, ó ní kí n máa mú méjì nínú ẹ̀. Ó lóun ò olódodo Nàìjíríà tó dà pé yìí.
Kò sí.
Mo gbé nǹkan ẹ̀ fún. Nígbà tí mi ò jalè ní 1989, tí wọ́n jalè ní ilẹ̀ rádaràda, 50 acres of land is awaiting me in Òde Ayé. 50 acres of land free. Tí wọ́n ti kúrò ní ilẹ̀ mo fẹ́ máa gbé 50 acres of land. Gbogbo àwọn tó bá ní ṣe ṣọ́ọ̀ṣì lẹ́kọ̀ọ́, tó bá ti fẹsẹ̀ kan Òde Ayé, màá fún ẹni wọn pọ̀.
Wọ́n ń ṣèpolówó fún yín ní o.
Ẹ̀yin diaspora.
Heavenly material, heavenly bounded material.
Heavenly banded materials.
Ayé kọjá ni.
Wọ́n kàn fẹ́ gba ayé kọjá
Mọ̀ pé ayé máa tán.
Tọ́lọ́ mọ̀ páyé máa tán.
Ayé máa parẹ́. Mi ò lè mi ò dá Amẹ́ríkà yìí ti mọ́ mọ́tò. Mi ò dá Amẹ́ríkà yìí ti bèrè ní tán ìrìn ìdílé. Ní gbogbo Nàìjíríà yìí lónìí, ní olùṣọ́ àgùntàn ní o.
Ẹ bẹ gbọ́.
Kò sí olùṣọ́ àgùntàn náà ní Ìbàdàn, lọ́yọ̀ọ́, lẹ́yìn ìwé Tó lọ́mọ ọmọ tó wà lẹ́yìn ẹ̀ tó tó tèmi.
lẹ́nu gbé à. Tó tó tiẹ̀.
Mi ò pè èèyàn rí pé mi bá wí. Torí ẹni tó Ọlọ́run ṣe ti rẹ́. Ta ló lè tọ́jú ìjà sí? Nítorí gbogbo àwọn ọmọ ti pàpà ní lọ́kùnkùn tó ń fẹ́ ṣe. Ẹni tí a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́, kí ló kùkù fẹ́ ó ṣe? Kí ló tó fẹ́ ṣe? Ó ní ìwà abanijẹ́ bí àṣebàjẹ́. Ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, wọ́n á pa ẹ́ jẹ́ tẹbítẹbí, wọ́n á fi ẹ̀jẹ̀ ẹnu lẹ̀, wọ́n á lè pa ọmọ ìdààmú. Ọmọ á lọ ọmọ wa èsì kò ní padà.
Ẹ̀yin èèyàn, ṣe gbọ́ bí tó sọ̀rọ̀ dé yẹn? Tíbẹ̀ tán, mò ń challenge ẹ pé irọ́ lọ pa pé o wá gbé mọ́tò fẹ́ nìkan, torí lórí burúkú ni ẹ. Tí ì bá sọ lórí burúkú tó o fẹ́ káyé mọ̀ pé lóòótọ́ ló sóore yẹn, ibi tó o lọ ládé ní jòun, sọ àdírẹ́sì ẹ̀, ẹni tó o lọ bá, sọ irú èèyàn tó jẹ́. Then inú mi dùn pé olóò gba ó gba photocopy passport ẹ̀, àwọn nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀ fún identification yẹn àti photograph passport, kó jáde kó o fi hàn wá lórí fídíò ẹyọ kan, kó o dẹ̀ dárúkọ ẹni yẹn fún wa. Àwa ti kọjá ẹni tó máa parọ́ fún sórí tiẹ̀ máa ń dàrú wé mọ̀ pé tó bá ti ń parọ́ yẹn ni wọ́n máa já tẹ̀lé ẹ lẹ́yìn ni. Gbogbo ayé ló mọ̀ pé ibi tó yọ lórí burúkú dé, wọn ò lè fún ọ ń rù yẹn láyé kó wa máa fi wáyàn káàkiri. And more so, olùṣọ́ ló pera rẹ̀, odidi olùṣọ́, olùṣọ́ àgùntàn. Wọ́n wá gbé bill of loading ẹni ẹlẹ́ni fún ọ, wọ́n ní ìwọ ló ní, oníwọ̀ kọ́ ló ní, ẹni yẹn ní ìwọ ló ní sẹ́ ọ̀dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Sórí pórí ẹ ti burú, sórí pé òkè ṣe pásítọ̀, ó sì gbà lọ́wọ́ ẹ̀ ní nǹkan tí èsì tiẹ̀. Ara àwọn oògùn tó o ti lò kó o tó travel ń lo believe pé ó gbé nǹkan yẹn wá. Irú wa kọjá ẹni tó lè máa parọ́ fún. Òun ló believe pé ó gbé nǹkan yẹn wá. Then tí o bá tó wá ń sọ irú ọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa bọ́ pọ́lọ́ ẹ ṣe yòrò mọ́ pé kò sí tó kàn wọ́, wọ́n ti gbówó fún ẹni tí wọ́n fẹ́, ẹni tó fẹ́ talẹ̀ fún ìwọ ló dẹ̀ gba owó. Inú mi dùn pé ò tí ì sọ pé tibẹ̀ ẹ pé Tìmílẹ́yìn sanwó fún woman yẹn. Ìwọ fúnra ara ẹni Tìmílẹ́yìn san gbogbo owó fún, ìwọ ló san gbogbo owó fún woman yẹn. Tí Tìmílẹ́yìn bá wá lòun ọ̀fẹ́ mọ́, tí ìwọ ò bá yẹ olórí burúkú, táyé èrè ò bá ti ta, ṣe kí ló disturb ẹ láti lọ gba owó lọ́wọ́ ẹni tó sanwó fún? Tó bá jẹ́ pé nǹkan tó ń sọ òótọ́ ni, tọ́lá àwọn kan táwọn kan bá ṣe ń gbọ́rọ̀ yìí ń sìn, wọ́n á máa rò pé ọ̀rọ̀ olóríire kan wà ní ọ̀rọ̀ tó pònú ara rẹ̀ ń sọ. Wọn ò ní mọ̀ láti bẹ̀rẹ̀. Ẹni tó ń sọ yìí, gbogbo owó tá à ń sọ yìí, ti bẹ̀tán ló gba owó yẹn directly lọ́wọ́ ọmọ yẹn, 71 million. Àwọn kan ń pè sixty something, lẹ́yìn sixty something ló gba five point something. So lẹ́yìn sixty something yẹn ló gba five point something. So gbogbo owó yẹn ṣàjẹ́ 71 million lówó yẹn jẹ́. Owó tí Tìbẹ̀tán gbà nìyẹn. Tìbẹ̀tán ló dẹ̀ send owó yìí sí direct. Ẹ̀yin èèyàn, ẹ dákun, mo fẹ́ kí ẹ bá mi gbọ́ pọpọlọ kalẹ̀. Àbí mi ni mi ò lọ́pọlọ ni, àbí Tìbẹ̀tán ni ò lọ́pọlọ ni? Tìbẹ̀tán, ìwọ ni wọ́n send gbogbo owó yìí sí inú account ẹ̀ títí ìgbà tó send owó sí ẹni tó ló send owó sí. Tìmílẹ́yìn ò mọ ẹni yẹn, Tìmílẹ́yìn ò rí ẹni yẹn rí, ẹni yẹn ọ̀bá Tìmílẹ́yìn sọ̀rọ̀ rí. Ìwọ ló mọ̀lẹ̀, ìwọ lọmọ tó fẹ́ talẹ̀, ìwọ lọmọ ibi tílẹ̀ wà. Ìwọ iná ni Tìmílẹ́yìn dẹ̀ kówó fún. Tìmílẹ́yìn dẹ̀ lóhun ò fẹ́ mọ́. Kí ló tẹ̀ ń tì síra yín torí ẹ̀yìn, torí ẹ̀ ò bá burú? Kí ló dé? Woman yẹn náà, ó ń jìbìtì ní ìyá Akíntọ̀dé, ó ń jìbìtì ayé àti tọ̀run. Òun lẹ́yìn náà, ó lè ní, ó lè, torí gbogbo interview yìí tí mo, gbogbo àwọn tí mo bá ń sọ, tí mo relate fáwọn èèyàn tí wọ́n padà gbọ́ yẹn, wọ́n ti mọ̀ pé ó lè, ó jìbìtì lẹ́yìn méjèèjì, because tí ìbá so lè oníjìbìtì, ó agree pẹ̀lú mi pé ẹni yẹn ti send owó tòótọ́, pé kì í dẹ̀ sówó Ọmọ yẹn kì í sówó Tìmílẹ́yìn nìkan ló send, owó tó send pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó mìíràn pé ó tún gbowó lẹ̀ lọ́wọ́ ẹlòmíì apart from Tìmílẹ́yìn. Àwọn yẹn tiẹ̀ lè máa bẹ̀rù àti lè má lè jáde. Òun ni mo sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá ní aburú lọ́wọ́ ẹ̀, ẹ jáde, ẹ pè mí, ẹ sọ fún mi. Bọ́ọ̀ bá fẹ́ ń dárúkọ ẹ̀, mi ò ní dárúkọ ẹ̀. Now, having said that, ìyá yẹn náà ọwọ́ àjòkó orí burúkú kabẹ̀ yẹn, òun sọ story pé àwọn ọmọ rẹ mọ̀tìmílọ́dún làwọn ọmọ rẹ, agbára àwọn ọmọ rẹ òdẹ ká nǹkan tó ń wá tó fẹ́ fi owó tó fẹ́ fi ṣe refinery, agbára àwọn ọmọ rẹ òdẹ tó ká àti dá 71 million tí ó fẹ́ borúkọ rẹ jẹ́, agbára àwọn ọ̀ká láti dá padà. Ó dẹ̀ ti identify wípé ọmọ yẹn ló ní owó yẹn. Ó ti sọ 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 gbogbo fídíò tí ẹni yìí ṣe tó fi ń sọ aburú nípa woman yẹn, gbogbo ẹni mo send sí woman yẹn o, pé kó yẹ̀ wò, kó wò pé bọ́ bá tiẹ̀ jẹ́ pé òun try láti bò láṣìírí ni, bọ́ bá jẹ́ pé òun try láti bò láṣìírí ni, kó tiẹ̀ sọ kó kíwọ náà jáde nígbà tẹ́ni yìí ti ń ba orúkọ tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n olè lẹ́yìn méjèèjì, olè. Ìwọ ló ń lọ́ndà owó fún tibẹ̀ tán, olè jọ lẹ́yìn méjèèjì, ò lówó, ò ní nǹkan kan, irọ́ ló ń pa. Ebi wọn náà lọ lẹ́nìkan lọ search account company tó sọ ń jọ sí tánà bá £2 mbẹ, £2 company ẹ̀ tó lọ ní nílùú òyìnbó, £2 ní ló wà nínú account company yẹn. Ibi tí ó ti mọ̀ pé àwọn èèyàn ní agbára nìyẹn, pé ẹ̀mí àwọn èèyàn yìí. Now, wọ́n wá ẹ débi tó pin sí, ìwọ náà ò jẹ́ nǹkan kan. Past glory ló ń lò. Ìyá yìí, wọ́n wulẹ̀ deceive ara ẹ̀. Tó o bá lo past glory, ẹni yìí ti sọ ló tó ń gbọ́ tó sọ ń sìn pé òun ò ní bá ẹ dá sí mọ́. Ẹ̀mí mímọ́ sọ pé kò wọ́n mọ̀ dá sí mọ́. Ìyá Akíntọ̀ǹdé, ọ̀ọ́dẹ̀ sanwó ẹni ẹlẹ́ni. Bàbá Akíntọ̀ǹdé tí òun lo orúkọ wọn, bàbá ti sọ pé ò kì í ṣèyàwó àwọn, páwọn yẹn ẹ̀ lálẹ́ rí ni. Bàbá lọ́wọ́ àwọn yẹn ẹ̀ lálẹ́ rí ni. Bàbá alálùbáríkà dẹ̀ ni bàbá yẹn, bàbá tó ti ń ṣe bàbá yẹn ló gómìnà tó kọ́kọ́ ṣe dáadáa fáwọn òṣèré nígbà tó wà gómìnà Ogun State, nígbà gómìnà of Ogun State. So àwa òṣèré ò lè fẹnu àtẹ́ lu bàbá Akíntọ̀ǹdé torí bàbá alálùbáríkà, bàbá dáadáa ni. So ṣùgbọ́n kábíyèsí wa kan ló ní ọkọ̀ tó pàyàwó òun ò dùn òun bí ò ṣe orúkọ òun tó pamọ́, nítorí pé wọ́n mọ̀ sọ pé mọ́tò pàyàwó lágbájá, ìyẹn lórúkọ ẹ̀ tó pamọ́. Tí ò bá jẹ́ pé ẹ̀yin ni ọ̀pọ̀lọ́ tí ó wọ̀ tí jẹ́ kí wọ́n tí ṣẹ́gìrì sí yàn lára ńlá fi ń dárúkọ bàbá oníbàbá yẹn. Mrs former Mrs Akíntọ̀ǹdé, ẹ sanwó ọmọ ọlọ́mọ. Ẹ̀yin náà ti agree pẹ̀lú mi pé ẹ̀yin ni gbogbo owó wà, gbogbo tó dẹ̀ send sí yín jù bẹ́yẹn lọ. Tẹ́yin náà bá fẹ́ ṣèṣe alábíamọ, tẹ́ ẹ̀ bá fẹ́ káwọn ọmọ yín ó bọ́ sọ́wọ́ alágbèédá bẹ́ẹ̀ ṣe gbé owó ọmọ ọlọ́mọ dá yìí, ìyá, sanwó ọmọ yìí, otherwise àwọn ọmọ rẹ̀ ọmọ kan ìṣòro lọ ni. Tó bá fẹ́ ìṣòro níwájú àwọn ọmọ ẹ̀, tó fẹ́ ìṣòro níwájú àwọn ọmọ ẹ̀, sanwó tìmí lẹ́yìn tó ló wà lọ́wọ́ ẹ̀. Ẹni tí sọ pé òun ò fẹ́ bá yín dá sí mọ́ pé ó wà lọ́wọ́ ẹ̀. So tó bá jẹ́ pé lóòótọ́ ló wà lọ́wọ́ ẹ̀, ó ti commit ara ẹ̀, san owó ọmọ ọlọ́mọ. Inú oṣù keje tí ẹ dá láti wà yìí, kí ló tó ń dá yín dúró? Bẹ́ẹ̀ bá yọ lórí burúkú ẹ̀yin méjèèjì, tẹ́ ẹ̀ bá tó bá jẹ́ pé yín alálùbáríkà lẹ́yìn méjèèjì, kí ló tó ń dá yín dúró? So ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú, bóyá màá tún rí àwọn nǹkan kan mìíràn tó tún sọ tí mo fẹ́ kẹ́yìn èèyàn gbọ́.
Ó ní olódodo a máa láyà bí kìnìún.
Olódodo nu o.
Psalm 37 from 5 to 11. Ó lóun ò rí rí níbi tí ọmọ olódodo tó ti sọ̀rọ̀ jẹ.
Ṣe gbọ́?
Then Psalm 34 verse 10 to 33, ó sọ fún wa wípé ó ní kò sí mọ́tò lè ṣe o. Ó ní ọmọ kìnìún ebi lè pamọ́ o. Ṣùgbọ́n ẹgbẹ́ gbójú lóhùn kò tó kí ni kò ní ebi ò ní pàṣẹ wá ní. Then Isaiah 43 verse 3 to 4, ó ní wọ́n ò ṣe ti gbà mí gbọ́. Ó lóun yóò fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí ẹ̀. Àwọn tó fẹ́ ṣòfò ẹ̀mí ló ń wò káàkiri yẹn o.
Ṣe gbọ́?
Ọmọ máa kú. By July nígbà tó bá kọ́wọ́ òun ní òfẹ́ sí ilẹ̀ ní òfẹ́ sí Nàìjíríà. They should deal with their trouble. They should deal what? With their trouble. I'm not interested. Hallelujah. Ẹgbẹ́ certificate, I'm not what? I'm not interested. I'm not part of it. I'm not ruffled. I'm not disturbed. I'm for any minute. I'm doing my job. Èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì.
Ẹ dákun, ó ní you said you are not disturbed. Olórí burúkú ni ẹ́. Tó bá ló wà disturbed, èèyàn mélòó ló ń rí mọ́? Tán bá bí eré, ìwọ lọ sí London, lọ yọjú sáwọn ibi tó máa yọjú sí, lọ sí Amẹ́ríkà, lọ yọjú sáwọn tó máa yọjú sí. Tán bá bí ìyá láìyá ẹ̀ rí, tó mọ̀ pé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ló bí ẹ̀ Tìbẹ̀tán, ìwọ lọ sí àwọn country méjèèjì yẹn, kó o ṣe nǹkan kan tó máa fi open pé o wà ń bẹ̀. Tó o bá kú sínú ọgbà ẹ̀wọ̀n, tí wọn ò bá ní mú ọ kó o kú sínú ọgbà ẹ̀wọ̀n, gbogbo àwọn tó ti lù jìbìtì, gbogbo àwọn tó ti gbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ owó ilẹ̀ tó wà lọ́rùn Tìbẹ̀tán kì í ṣe 70 acres mọ́. Inú mi dùn pé yìí náà gbọ́ pé òun náà ń sọ ọ̀rọ̀ àwọn èèyàn tó ti talẹ̀ fún, tó ti ṣe gbogbo ẹ̀. Ìgbà kan tó kọ́kọ́ sọ ni pé ìwọ ń bá èèyàn talẹ̀, kò sí tó kàn yín, pé àyọjú rẹ̀ ẹyọ kan tó fẹ́ ṣe lélẹ́yìí. Ẹ mọ iye àṣírí ọ̀rọ̀ ilẹ̀ tó ti tú báyìí. Nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ fún yín pé mo fẹ́ sọ, tí mo ní tí mò ń bi léèrè pé kó là ń kọjá kí ni sọ yẹn, ọ̀rọ̀ ilẹ̀ tó wà ń bẹ̀ ò níye, ẹ̀mí àwọn èèyàn tó bọ́ lórí ẹ̀ kò níye. So ṣùgbọ́n ẹ padà sọ náà ni mo sọ pé tó o bá tí wọn bá san owó yẹn nínú oṣù tá a wà yìí, ní July yìí, oní commission mo fẹ́ gbà ẹ, bó tiẹ̀ jẹ́ commission náà, ṣe bí mò ń ṣiṣẹ́ owó mi ni. Tí wọ́n bá yọ lórí burúkú, commission wo ni mo fẹ́ gbà lọ́wọ́ ọmọ kékeré? Ọmọ yẹn at least ó máa dọ́gba pẹ̀lú bóyá bí ọmọ mi kẹrin àbí karùn-ún ní èjì ẹ̀ máa dọ́gba pẹ̀lú ẹ̀. Èló ni mo fẹ́ gbà? Èló mo fẹ́ gbà owó? So ǹjẹ́ wọ́n mọ̀ pé ọmọ yẹn ti ń sanwó fún mi directly or indirectly? Because gbogbo èèyàn ló fẹ́ wo olórí burúkú ẹ, gbogbo àwọn èèyàn ló fẹ́ gbọ́ nǹkan tó ń ṣe, aburú tó ń ṣe. Wọ́n á dẹ̀ listen, wọ́n á wo fídíò tèmi. Fídíò tèmi ó dẹ̀ fẹ́ tì mí lówó. Ibi tí wọ́n ti yọ olórí burúkú tó ọmọ nǹkan tó ń sọ nìyẹn. Ṣé mi ò wà tó tẹ̀ bàtí owó tèmi lẹ́yìn ni níbi tí irú mi balẹ̀ ayé ìdè? Ṣé táwọn èèyàn bá tẹ wàá gbọ́ lẹ́yìn pé ah, mo padà gba nǹkan kankan lọ́wọ́ tèmi lẹ́yìn, ṣé yẹ kémi ó live gẹ́gẹ́ bí human being? Ṣé kò yẹ kí n lọ pokùnso pẹ̀lú ojú táwọn èèyàn máa fi wò mí? Ṣé gbogbo èèyàn ló rò lórí burúkú bíi tiẹ̀ ni? Gbogbo èèyàn ní ò níran bíi tiẹ̀ ni? Gbogbo ohun tó ń ṣe yìí, tó ọba níran ni, kí ló táwọn ọ̀ràn rẹ ò tiẹ̀ lè jáde kí wọ́n jẹ́ kó o mọ̀ pé aburú lòun ṣe, ìkọ́ mọ́ burúkú àwọn jẹ́? Ṣùgbọ́n ìran rẹ ò kulẹ̀ lórúkọ gidi tẹ́lẹ̀, lórúkọ dáadáa kankan. Èyí tí wọ́n pè lábúrò ẹ tí wọ́n ní ó ń ṣe sójà, ìyẹn ń gbalé-gbalẹ̀ káàkiri, sójà gbalẹ̀gbalẹ̀ ni. Ìyẹn ló ń lò láti gba gbogbo àwọn oríṣiríṣi ilẹ̀ tó ń gbà yìí. Mo dẹ̀ mọ̀ pé ìyẹn ó padà bọ́ sọ́wọ́ láìpẹ́ láì jìnnà, torí ìjọba ó padà mọ ohun tó ń fi yúnífọ́ọ̀mù tó wà lọ́rùn ẹ̀ ṣe. Lára irú ọ̀rọ̀ tó ń sọ jáde nípa àbúrò ẹ̀yẹn náà, tàbí táwọn èèyàn sọ nípa àbúrò ẹ̀yẹn náà, iná ni ìjọba ó fi mọ̀ pé ìyẹn kàn kó aṣọ àmì wọ̀ lásán ni, kì í ṣe sójà o, ó kàn ń balẹ̀ àwọn ayé àwọn èèyàn jẹ́ káàkiri ni. Ṣùgbọ́n o ti sọ pé abanijẹ́ ènìyàn tó ń bàyàn jẹ́ kiri, ìjọ́kíjọ́ tó bá dẹ́kun àtibanijẹ́ la ò bá ṣé o mọ̀ pé ó ti bà àwọn èèyàn jẹ́ gan-an? Bóyá àsìkò tó Ọlọ́run wá rí pé o ti fẹ́ dẹ́kun àti bàyàn jẹ́, Ọlọ́run gbérú wa dìde, lọ́lọ́run gbérú Àṣàbí dìde, lọ́lọ́run gbérú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ àìdá rẹ̀ yìí dìde. So o ti dẹ́kun, o ti fẹ́ dẹ́kun àti banújẹ́ ní ìbàjẹ́ yìí fi wá dé fún wọ. Ìbàjẹ́ yìí náà ló ò dẹ̀ lè dá a mọ́ o, kò possible, torí pé gbogbo ayé ti mọ̀ pé ẹlẹ́dẹ̀ lẹ́lẹ́dẹ̀ ọmọ jẹ́. Bẹ́ẹ̀ bá mú ẹlẹ́dẹ̀ tẹ́ ẹ fọ́, tẹ́ ẹ wẹ̀, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, yóò tún padà sídìí ìdọ̀tí ẹ̀ ni. O ò lè jáwọ́ torí tó fi ń live nìyẹn. Ọ̀rọ̀ ọlẹ̀ ló fi ń live. Pásítọ̀ onílẹ̀, Pásítọ̀ Olúwo Tibẹ̀tán, Pásítọ̀ Olúwo, ẹ̀yin èèyàn mi, látòní lọ, Pásítọ̀ Olúwo ni ẹ máa pe Tibẹ̀tán. Pásítọ̀ Olúwo ní ìmú ẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ sọ nìyẹn, Pásítọ̀ Olúwo. Ẹ bá ti pé Pásítọ̀ Olúwo, àwọn èèyàn ti mọ̀ pé Tibẹ̀tán lẹ́ẹ̀rí fàásì. So ọ̀rọ̀ Tìmílẹ́yìn yìí, èmi ò bá dé conclusion, màá make sure pé ọmọ yẹn gba owó ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọlọ́pọlọ èèyàn tẹ́ tí máa ń refer wa sí ọ̀tún sósì, ẹ lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ lọ kinní kan, ẹ lọ police station, ẹ lọ, kò síbi tá àti ìlọ o, kò síbi tá àti ìlọ. Kóòtù nìkan la àti ìlọ, tọ́rọ àmọ̀ pé àgádágodo tí èyí mú kóòtù ní nígbà kóòtù bá dẹ̀ ti lè pronounce nǹkan kan bóyá against wa, àní ní nǹkan tá a fẹ́ sọ pátápátá, àtún àpì yóò tún ti àgádágodo ẹ̀ náà mọ́ àpì jọ̀jì náà ni.
Torí ẹ̀yin náà gbọ́ pé ọmọ yẹn sọ nínú fídíò tó a ṣe ló yẹ pé ó bá ẹnìkan ṣe oògùn ẹjọ́, ẹni yẹn ní case pé nígbà tí adájọ́, ìgbà tí ẹni yẹn rojọ́ wájú adájọ́, bàtà adájọ́ fẹ́ máa sọ̀rọ̀, adájọ́ ń pọ̀ epo, kì í ṣẹ̀jẹ̀ o, adájọ́ ń pọ̀ epo. Ìjọ náà ni adájọ́ yẹn dismiss case yẹn, torí àwọn náà ń ṣèyàn lásán, wọ́n ti mọ bí ibi tí wọ́n ti jó wá. Jó yẹn náà dismiss case yẹn. Ṣé tá a bá gbélé náà lọ kóòtù kí wọ́n dismiss ẹ̀ ní? Kóòtù wo ló dáa tó kóòtù ẹ̀yìn àgbáyé tá à ń gbé wáyé? Kóòtù ẹ̀yìn àgbáyé tá à ń gbé wáyé gan ló jẹ́ kó ní weight. So ẹ ẹ ẹ ẹ ẹ màá tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Tìbẹ̀tán. Ẹni sùúrù, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n kọ́kọ́ pè é sí àkíyèsí nǹkan méjì kan. Èmi ní Tìbẹ̀tán, èmi ní Tìbẹ̀tán ń pè ní bọ́ọ̀ yẹn, abẹ́ ẹ̀gbọ́. Èmi ní Tìbẹ̀tán ń pè ní ọmọ, èmi ní Tìbẹ̀tán ń pè ní ọmọ. Mo lè má ju bàbá ẹ̀ lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ẹgbẹ́ la máa jọ jẹ́ bàbá tó bí Tìbẹ̀tán, torí Tìbẹ̀tán wà lára àwọn èèyàn tó ń wọ pátá lọ wo èmi látojú wíńdò ilé onílé, torí ìran bàbá rẹ̀ ò ní wọn, àwọn bàbá rẹ̀ ò tí ì tó ẹni tó ní owó tó fi lè ra black and white TV lọ́dún yẹn lọ́hùn. Pátá ní Tìbẹ̀tán máa wọ̀ tó máa lọ jókòó sójú wíńdò ní wíńdò láti lọ wo eré táwa ń ṣe ní lórí black and white ńgbà yẹn. Èmi ni ọmọ yẹn báyìí o lọ́dọ̀ ẹ̀, èmi lọmọ yẹn. Awítàwí ó lóun ó gbé Dèjì lọ ilé ẹjọ́. Ẹ̀rù ẹ mọ̀ bà mí o. Ọmọ tó sọ̀rọ̀ fún mi, ó lóun máa gbé lọ ilé ẹjọ́. Àṣewọ́ ní èrò pé ó lè gbé ẹnìkan lọ ilé ẹjọ́? Nígbà tí Pásítọ̀ Oyè Adébóyè tán gbé ẹ lọ ilé ẹjọ́, bàbá wa David Oyedepo wọn gbé ẹ lọ ilé ẹjọ́, bàbá wa SK Abíára wọn ò gbé ẹ lọ ilé ẹjọ́, bàbá wa Ọbádàrẹ wọn ò gbé ẹ lọ sílé ẹjọ́, àwọn fámílì Ọ̀ṣọ́fà wọn ò gbé ẹ lọ sílé ẹjọ́, Prophet Ṣẹ́gun Joshua wọn ò gbé ẹ lọ sílé ẹjọ́, àti bẹ́ẹ̀ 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 lọ, àti gbogbo àwọn olóṣèlú àti gbogbo àwọn member church yẹn tó ti balẹ̀ ayé wọn jẹ́, tó ti gba Sátidé lọ́wọ́ wọn, tó ti gbé Sunday lé wọn lọ́wọ́, àwọn tó ti báyàwó wọn sùn, àwọn tó ti gbowó oríṣiríṣi lọ́wọ́ ìyàwó wọn, gbogbo àwọn yẹn ò gbé ẹ lọ ilé ẹjọ́ mọ́ lórí ipò mọ́ sọ nǹkan tó mọ̀ nípa rẹ̀. Ìwọ lọ lọ ilé, tó o bá lọ ilé ẹjọ́ kò ní dáa fún ẹ. Tó o bá lọ sí ilé ẹjọ́ kà á dáa fún ẹ. Ajẹ́pọ̀ máa lè ní ajẹ́ pé bàbá tó ń fi ṣe ọ̀bá ẹ̀ tán ló fi ṣerú ní chọ́ọ̀chì ẹ yẹn, ajẹ́pọ̀ nǹkan ló bí ẹ, ó yẹ kán lọ ṣe DNA ẹ nìyẹn. Tó o bá lọ kóòtù, òpònú ayérayé, òpònú ayé, òpònú afọ́fúngbẹ́mu lọ́lọ́run ṣe ẹ́. Tó o bá lọ kóòtù, èmi expect kó lọ kóòtù. Kóòtù yẹn lílọ yẹn gangan ló máa pè mí. So kó wá wo iye tó máa fi gbà á. So ẹ má bínú. Ìwọ gbogbo àwọn nǹkan tí wọ́n bá ṣe sí yàn pé ìrántí, àbí mi ni mò ń sì rànán ní ẹ̀yìn èèyàn, àbí ṣé Tìbẹ̀tán ti gbàgbé gbogbo tó sọ fáwọn èèyàn ní gbogbo àgbáyé ni? Ifo nínú fídíò tá a wò tán yìí, ó tún sọ wípé kò sí olùṣọ́ náà tó lọ́mọ lẹ́yìn bí òun. Wàláì aláì símọ́bìláì làzíláwà, nínú ṣọ́ọ̀ṣì ló ti ń sọ ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ yẹn. Òun nìkan ló dẹ̀ dá wà ń bẹ̀. Ẹ rí pé ibi tó ti sọ̀rọ̀ táwọn èèyàn bá ń gbé ọ̀rọ̀ yẹn, tẹ́ pé àwọn tó ń sọ̀rọ̀ bí ojú méjì tàbí mẹ́ta lọ, àwọn yẹn gan ò sí níbi tá a ti lè rí wọn. Òun nìkan ló wà ń bẹ̀. Òkè ẹ bá ń bí léèrè, ibo ló ti ń rówó tó fi ń ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn pẹ̀lú bó ṣe lérò ń ṣọ́ọ̀ṣì yẹn, tí kì í bá ṣe pé lóòótọ́ ló ń lu àwọn èèyàn ní jìbìtì gbowó, gbogbo owó tó fi ń kọ́ tàdírà kàṣe kinní kan yẹn, ń bo ló ti rí owó ta ni? Iṣẹ́ wo ló ṣe rí? Èló ló kó jọ? Kò sí tí ò ní sọ tán. Òun ti ṣe babaláwo rí, òun ti ṣe oníṣègùn rí, òun ti gbàárù rí, òun ti tọrọ jẹ rí, òun ti ṣe báárà rí, òun ti ṣe ìwọ ìkan náà ni. Abájọ yẹn ò tán lọ́rùn ẹ̀. Ajá rẹ padà síbi èébì rẹ náà wá rí pé ibi èébì rẹ yẹn náà lọ, gbogbo àwọn iṣẹ́ náà dandan tó ló ti ṣe rí yẹn náà ló máa padà ṣe gbẹ̀yìn, torí pé ò ní rówó gbà lọ́wọ́ àwọn èèyàn mọ́.
Gbogbo aṣọ tí wọ́n ń dàbóra rẹ láyé ti ya kúrò lára ẹ báyìí, ayé ti rí òwò ẹ, ìhòòhò tibẹ̀ tán, ayé ti rí. So mo fẹ́ kémi pẹ̀lú ẹ̀ ọjọ́ engage ara wa. Tó bá wù ẹ́, bá woman yẹn sọ̀rọ̀, kọ́ ọmọ bí ó sì gba owó fún ọmọ tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá wù ọ́, kó ní ẹ̀mí ọ̀run ti sọ fún ọ pé kó má dá sí. Wàá rí pé ẹ̀mí ọ̀run tó sọ fún ọ pé kó má dá sí yẹn, wàá rí pé ó fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́ ni, wàá rí pé ó fẹ́ sọ ẹ́ di ẹni ẹ̀wọ̀n ni. Ẹ̀mí ọ̀run, ẹ̀mí ṣé ẹ̀mí ọ̀run sì tó ń bá wọn sọ̀rọ̀? Bàbá alágàdàgodo, ọmọ yẹn sọ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló rí ágíù. Ẹni tó sọ̀rọ̀ àgádágodo, ó mọ̀ rọ́rọ̀ àgádágodo ágíù. Ẹnìkan tí mo ti kọ́kọ́ sọ̀rọ̀ àgádágodo, ẹ̀tọ́ màmá tẹ́ǹdì àgádágodo sí, ó mọ̀ sọ pé rọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọmọ yẹn mọ̀ sọ náà tí yóò mọ̀ ágíù rẹ̀. Dèjì tó bá mi sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sọ tó ò rí ágíù. Ó sọ̀rọ̀ bó ṣe balẹ̀ ayé òun jẹ́ lórí iṣẹ́ iléeṣẹ́ búrẹ́dì ẹ̀. Ó sọ gbogbo àwọn nǹkan tó máa bẹ́ẹ̀ gún, pé òun lo gbogbo àwọn nǹkan tó ń tà fáwọn èèyàn, òun lòun bẹ́ẹ̀ gún wọn. Kan wà tó sọ wípé ẹsẹ̀ tọ̀tún àti tòsì wà nù nǹkan tó ń bẹ́ẹ̀ gún. Gbogbo yẹn ò complain lé lórí, ò sọ pé rọ́ ni, ò sọ pé rọ́ ni. Ayé ti padà lẹ́yìn, Ọlọ́run ti tú ọ láṣìírí, Ọlọ́run ti tú ọ sí ìhòòhò. Ìwọ nìkan ló kàn ń wọ aṣọ lára rẹ̀, ìhòòhò rẹ rí gbogbo àwọn tó ń wọ̀ ọ́ rí báyìí. Ó jẹ́ nǹkan kan níwájú àwọn èèyàn mọ́ báyìí. Ẹ̀yin èèyàn, mi ò ní fẹ́, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo believe pé mo lè sọ lórí ọ̀rọ̀ ẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo believe pé mo lè sọ lórí ọ̀rọ̀ ẹ̀, mo ti sọ. Àwa ò ń sọ lórí burúkú èèyàn. Téèyàn bá ṣe dáadáa fún àwa, téèyàn bá ṣe dáadáa fún àwa, àwa máa ń pariwo ẹni tó bá ṣe dáadáa fún wa ni. Ìwọ ló lórí burúkú èèyàn tó jẹ́ pé tí wọ́n bá ti ṣe fún ẹ, gbòòjì ẹ̀jẹ̀ ògùn ló fi gbà lọ́wọ́ wọn, gbà tí èyí pé wọ́n fínú fíndọ̀ sí lọ́jọ́ ògùn ló fi gbà lọ́wọ́ wọn. Ìlú òyìnbó tí mo lọ yẹn, mo ṣàlàyé, mo kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe dáadáa fún mi. Ẹnìkan wà tó jẹ́ pé mo máa máa pariwo ẹ̀ lọ ni, tòró ṣe dáadáa fún mi, ó dẹ̀ tún promise àti ṣe ọ̀pọ̀lọpọ̀ dáadáa fún mi. Pàápàá jùlọ àwọn kan ló retain mi títí di èní kó tó di pa àwọn dé o, wọ́n ti ṣe dáadáa fún mi sẹ́yìn, tán dẹ̀ ń ṣe dáadáa fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Bọ̀ mí pé ọ̀nà tí mo gbà rí ẹni ló jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni tó ṣe wá tó, wọ́n ń pè wọ́n ní General Ayọ̀délé Agboola, ọmọ ìyá àlá. Àwọn ni mo sọ̀rọ̀ wọn briefly nínú fídíò tí mo ṣe lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́, Total Shield Incorporation ní New York, àwọn ni wọ́n ní. Ọmọ ìyá àlá and Son Limited, àwọn ni wọ́n ní. Ọmọ ìyá àlá Group of Company, àwọn náà ní. Royal Pride Career and Logistics tó wà lẹ́kọ̀ọ́, àwọn náà ní. Ọmọ ìyá àlá Auto Dealer, ara iléeṣẹ́ wọn ni. Ètí wọ́n wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́ ẹ mọ̀ pé àwọn ò gbàgbé ilé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí sí ìlú wọn ní Ìlá Ọ̀ràngún, òun ni Orísun Ìgbómìnà Broadcasting Network, Ìlá Ọ̀ràngún, Ọ̀ṣun State. Ìyẹn ni wọ́n ná owó iyebíye lé lórí ló bá lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, mò ń lọ bẹ̀ èmi pẹ̀lú wọn lọ́rọ̀, mò ń lọ sí ibẹ̀ láti lọ wo àwọn nǹkan kan. Màá dẹ̀ tó mú wá sí ojú ìwòran yín láìpẹ́ láì jìnnà. Àwọn náà ni wọ́n ní AAF, Ayọ̀délé Agboola Foundation, AAF, Ayọ̀délé Agboola Foundation, níbi tí wọ́n ti ń ṣe dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí wọ́n ti ń ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́. Yorùbá sọ pé yìnyínyìnyín kẹ́ni ṣèmí. General Ayọ̀délé Agboola, ọmọ ìyá àlá, iná ò ní tán owó yín. Ọ̀rẹ́ mi tí ó introduce wọn sí mi, Mr. Coker, ẹ ṣé gan-an, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ojú ò ní tì yín. Mr. Coker yẹn, àwọn ni wọ́n ní, àwọn náà ní ilé iṣẹ́ ní USA. Àwọn ni wọ́n ní Shoaki International Consultant Limited, Shoaki International Consultant Limited ní ìlú òyìnbó, the USA OMC International Consultant LLC. So ẹ̀yin náà, iná ò ní tánwó yín pẹ̀lú Mr. Raymond. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣáà dúró tì mí tí mi ò tí ì lè sọ̀rọ̀ ń pa yín sẹ́yìn, gbogbo yín pátápátá, mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú ò ní tì yín, ẹ ní bá wọn wówó tì pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní bùrìnbùrìn kẹ́ ẹ bá wọn jó mùkẹ́mùkẹ́, ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Ẹ ṣé gan o. Then gbogbo ẹ̀yin tẹ́ ń listen sí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín o. Ẹ̀yin tẹ́ ẹ bá feel wípé ó kàn wù mí láti rubbish Tibẹ̀tán ni, kò wù mí láti rubbish ẹ o. Ẹ dẹ̀ rí pé tí Tibẹ̀tán bá dá owó ẹ̀ padà lénìí, tó bá dá owó ọmọ yẹn padà lénìí, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, láti òní lọ, ẹ ní gbọ́ nǹkan kan, ẹ ní gbọ́ kí n sọ nǹkan kan pa Tibẹ̀tán mọ́. Ṣùgbọ́n màá tó wá sọ eléyìí sílẹ̀, ẹ ní gbọ́ kí n sọ nǹkan kan pa ẹ̀mọ́ yẹn nípa past yẹn ni o. Tó bá tún bẹ̀rẹ̀ sí ní ṣe àìdáa sí àwọn ọmọ Yorùbá, màá tún sọ̀rọ̀ o, màá tún sọ̀rọ̀, màá tún jáde fún o. Ṣùgbọ́n lórí tí ọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo tí mo ní lọ́wọ́ against ẹ̀ pátápátá, tó bá ti lè san owó yẹn, Ọlọ́run Elédùmarè ń gbọ́, mi ní sọ há lórí ẹ̀ mọ́. Màá tó wá mọ́ monitor ẹ̀, kó jáwọ́ lórí kó máa bá àwọn ọmọ Yorùbá jẹ́, kó máa bá wọn lórúkọ jẹ́, kó jáwọ́ lórí kó máa bá àwọn pásítọ̀ yòókù lẹ́ orúkọ jẹ́. Kì í ṣe gbogbo pásítọ̀ ni ò dá, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló dá. Irú wa ilé testify sí pé ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ dá, torí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ làwa ti lè testify sí one thing or the other tọ́lọ̀ ń lò wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àfà, irú wa lè testify sí pé one thing or the other tí Ọlọ́run ti lò wọ́n ṣe lójú wa. So bàbá ń sọ̀rọ̀ pé àwọn pásítọ̀ ò dáa, kì í ṣe gbogbo pásítọ̀. Ẹ jẹ́ ká máa pa obì, ká máa yọ àbídùn ẹ̀. Pásítọ̀ ò dáa, pásítọ̀ tí ò dáa wà rẹpẹtẹ, pásítọ̀ dáa, àwọn pásítọ̀ tó dáa wà rẹpẹtẹ. Ìwọ lè mọ láǹfààní àti dọ́dọ̀ àwọn pásítọ̀ tó dáa because wọ́n máa fojú rí náà wọn ni, torí pé àwọn ò lọ sórí tẹlifíṣàn lọ pariwo, wọn ò lọ sí íńtánẹ́ẹ̀tì lọ pariwo. Àwọn kan ń ṣe, àwọn kan nígbà pé gbogbo tọ́lọ̀ ń bá rán àwọn yóò wá bá wọn fúnra wọn, tàbá wọn alọ́ opportunity àti rí ẹni tọ́lọ̀ ń bá rán wọn sí. Àwọn ọ̀wá polówó ara wọn ní ò lè jẹ́ kẹ́ ẹ mọ àwọn èèyàn tó dáa tó pọ̀ yẹn. Àwọn èèyàn, àwọn àfáà gidi, àwọn àfáà tó níláárí pọ̀ gan, àwọn pásítọ̀ tó níláárí pọ̀ gan. So ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ ní ọ̀tẹ̀ yìí. So mo kí gbogbo yín pé ẹ kú títẹ̀lé mi. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi subscribe sí Sokoti TV tó bá wù wá láti máa gbọ́ àwọn nǹkan yìí lọ, àti pé gbogbo ohun tá a bá ń sọ yìí kó máa rìn, kó máa jálé, kó máa já oko. Ó sọ fún pé nǹkan méjì ló rọ̀ mọ́. Nǹkan àkọ́kọ́ ni pé bí èèyàn bá ṣe spread tó, bẹ́ẹ̀ ni nǹkan tí èèyàn sọ yóò ṣe spread tó. Téèyàn náà bá wá rí wípé àwọn nǹkan tí mò ń ṣe, àwọn nǹkan àti tún ilẹ̀ Yorùbá ṣe ni, ẹ jẹ́ ẹ pẹ̀lú mi láti ṣe olùgbọ̀wọ́ bí ó ṣe kárí ayé, kárí oko. Ẹlẹ́kejì, àwọn kan máa rò pé à nítorí owó tí ó rí lórí YouTube ni o. Tó bá jẹ́ nítorí owó tí ń rí lórí YouTube náà, kí ló burú ń bẹ̀, nígbà tí kì í ṣe pé owó yẹn màá gbà lọ́wọ́ ẹnìkan, tàbí nígbà tí YouTube bá san fún mi nínú àkáǹtì ẹnìkan náà ti fẹ́ withdraw ẹ̀? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nínú ọdún yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ó wù mí, ó kéré jù, at least ó wù mí kí ní 500, at least kí ní bí 500,000 subscriber. Ẹ̀yin lẹ́dẹ̀ lè ṣe. After all, ẹ ẹ ẹ àwọn kí ló ń porúkọ ẹ̀, àwọn fídíò mi kan ti lọ viral débi pé èèyàn 80,000, 70,000, 80,000 náà wò. So tó bá jẹ́ pé gbogbo àwọn tó ń wò yẹn náà bá mi, apart from àwọn tó ti subscribe tẹ́lẹ̀, tó gbogbo àwọn tó ń wò yẹn tán ti subscribe, bóyá wọ́n send ẹ̀ sí wọ́n sí àwọn ni o, tó bá jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n ń bá mi tẹ button yẹn ni, button yẹn ọ̀nà yín ní ₦1 kẹ́ẹ̀kan tẹ́ lásán ló náà yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ fún mi ní rapid grow. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ button subscriber yìí, subscribe yẹn.
Ẹ rí i pé wà ń bẹ̀ yẹn pé wọ́n ní kẹ́ ẹ subscribe, ẹ̀rọ abá mi tẹ̀ lọ́wọ́ kan ọ̀tán, ẹ ti subscribe yẹn. Ìyẹn ò dín digital yẹn kò dín data yín kù, kò dín anything kù. Ojú ò ní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. À ní pàdé ayọ̀ o.